Play okay, kì í ṣe live, I mean live ni. Kì í kò sọ pé òun ò collect owó. Ẹgbọ́n English tó lò gangan. He will come back and use it again. He said the same thing during at that time now. During the
Ẹ o kí ló sọ ẹ make wa jẹ́ kó yé o.
He didn't use that collect. He used something else. I'm trying to remember the English.
Mo ti wá miss bẹ̀yẹn báyìí.
Nǹkan tó ó tún lè tún sọ ó ní
Tó bá ti gbéraga, much person cannot.
I think he said he has never asked.
No, not ask.
And
Ẹ ló bẹ ẹ.
Orin kan ni wọ́n ní kọ́bọ̀ ṣàmì lọ́jọ́ tí ó ṣe fàárì.
Oṣù dúdú.
You see, the sorry tó bá ti ṣe in one second, tó bá ti make all this to go away.
Mo tún lè léyìí sí. Wọ́n la tún já sí.
Ó wá make it even more difficult now to do because mi ò mọ bí èèyàn ṣe fi gbogbo ara jẹun like this. I mean, at least
Èwo lẹ fẹ́ wò? Ṣárífà lẹ fẹ́ wò àbélé?
and we've all heard what for Veron said tonight.
Ẹ
So even in the
bẹ́ẹ̀ náà tún jáde lénìí ni.
Ibo la tún já sí yìí? Ṣárífà lélẹ̀ àbí wo lélẹ̀?
Tóyìn ni.
Then we now look
Ẹ ló jẹ́ bẹ́ẹ̀.
is working for
Ẹ ká lọ wọ Àrífà, ṣé ká lọ wọ Àrífà àbí ká wọ Tóyìn? Tèmi tẹ
Ẹ̀gbọ́n àtàbúrò làwọn méjì.
Ẹ ká lọ wọ́n.
Ṣárífà.
Ah, but today,
Wọ́n ní bẹ́ẹ̀ náà tún ṣe ṣóò fún lálẹ́.
October 3rd, 7:33 p.m. Nigerian time, I saw a message from Mr.
Ẹ̀hẹ́n.
Muyiwa. That is a debit alert. A debit alert.
Ah, ẹ wọ jẹ́ má mi sí i.
Sum of 200K, and the account carries Daddy Mohbad's name. I'm shocked when I saw it with Daddy Mohbad's name.
Èyí wọ́n ní Prime Boy jíṣù. Ẹ má pa mí nà.
Joseph Oluwabamiwo Aloba. I was like, how come? I picked my phone and I called the intermediary between us. Sir, I forwarded some messages to you. Please go and check. Why would they send money to me with Daddy Mohbad's account? Because I know things like this will definitely come up. Why would they send money to me with Daddy Mohbad's account? And he said, Daddy Mohbad's account. Say yes. Say wait, don't call to let me check the message. And he checked and he was like, well, Arifa, I don't know, but I don't think anything is wrong. Don't worry. I will talk to these people and I will get back to you. I said, okay, sir. And I let go. Since October 3rd, no issue on that money. Not until 24th of October. Then the dragging started that Arifa went to collect money from Daddy Mohbad.
3 weeks ago.
On this issue of money, I and Daddy Mohbad have not uttered a word, because I never called him to ask for anything.
Hey.
He has never called me to question me about that money that I heard that they said we should give you this. No, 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 no. Not at all. This is what happened. For those thinking Arifa have went to lie, this, this, and that, these are the narrative they want to push out there. At times, silence means yes. When they accuse you and you decide to be quiet on so many occasions, it might mean yes to so many people. But I, Arifa Jogun Omodoagba, I have never asked Baba Mohbad for money, and I will never ask him for money. I'm in position to give if I am financially okay. You understand? So, let's just focus. This is the story behind the money. I have never lied to Mr. Muyiwa. And like I always said, if anybody insisted that Arifa lied to Mr. Muyiwa and Baba Mohbad to collect money, let them bring the proof of that lie. Each and every chat of me and Mr. Muyiwa, right from when I was in detention, is
Kí ló sọ ń sìn? Ẹni tó bá sọ pé òun purọ́.
started as at May
They should come CC.
So the question is, ṣé irọ́ ni?
incarcerated.
Ó ní ẹni tó bá sọ pé òun purọ́ mowó.
Yes.
So
Ó gba owó bọ̀ tọwọ́ bàbá kọ́ ló ti béèrè owó.
So
Ẹ̀hẹ́n.
Wọ́n wá fi account bàbá send ẹ̀ sí.
Wait now, ó ní ẹni tó bá sọ pé òun purọ́ gbowó.
I will know maybe I'm truthful,
Kò sọ pé ẹni tó bá sọ pé òun gbowó lásán. Ó ní ẹni tó bá sọ pé òun purọ́ gbowó.
honest, not.
Ẹ máa watch English ẹ̀.
These are I want
Ó máa wá twist ẹ̀ later. Mo dẹ̀ mọ̀.
believe that is and on this, I will never talk about it again.
Àìní ó máa farabalẹ̀ tú yín ni. Ó máa farabalẹ̀ yí mọ́ yín lọ́wọ́ ni.
We move. Torí tá a bá jà kan tá a parí ẹgbàá ó la fẹ́ jà mí. So we move. I'm still expecting more anyway. At the end of the day, we will tell ourselves pé ìjà ìfẹ́ náà ni. Onílé, when they started dragging Arifa, another issue came up and they started dragging another person, which I will not mention the person's name. And the lady went on to say, I have proof, I have this, I have that, against that person. And at the end of the day, they could not drag that person. They went on behind closed door to settle that matter because they did not have any negative motive. They didn't want to sell any kind of story out against that particular person. Do you understand? So, but because they have stories to sell out against Arifa, they could not treat Arifa's mistake, if at all I've made any error. They can't treat that behind closed door. They need to make it escalated. God sees my heart and Mohbad sees my heart. You understand? So, if at all I am against Mohbad's justice, kíyà ẹ jẹ mí o. But in as much I am not, wọ́n ní gbọgbọgbọ lọ́wọ́ yọjú rí. Mi ní ráre, mi dẹ̀ ní ráhùn. Aláàánú á túbọ̀ máa dìde ni. Aláàánú á túbọ̀ máa dìde sí mi ni. So we move. Thank you so very much, everybody. Only two people wants to say one or two things, so I will allow them talk, then we move so I can give brief updates on what I have at hand.
Arifa,
Yeah.
Arifa, ẹ̀gbọ́n ńlá, mo ti sọ fún yín ní, sorry, good afternoon, good morning, good evening, good afternoon, everywhere we are. The panelists,
AOA, AOA.
yeah,
Ẹ̀yin kan wà tó yẹ pé tẹ bá ti wà lórí platform, tẹ bá make any mistake, ẹ máa máa san fine.
Kò sí wàhálà, ẹ má bínú.
Ẹ rí ẹ̀yin, Mummy Esuflix, Mummy ẹ̀yin Ṣíjú, Mummy Jokem, all those abiamos. Tẹ bá ti, even Mummy Elizabeth, Mummy Lai, Mummy One with God, tẹ bá ti make any mistake lórí platform yìí, ẹ máa máa san fine.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Carry on, mo forí eléyìí jì yín lálẹ́.
So,
Ọpẹ́ o, above the law.
àtúnílé, ẹ kalẹ́.
Ọlọ́run ló ní kó nílé sọ̀rọ̀, a ti fi onílé sínú ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Wọ́n wà níbẹ̀ tẹ́lẹ̀, mo fẹ́ dárúkọ wọn tẹ́lẹ̀. Oh, good evening for everyone because of those people that does not understand Yoruba, so I won't be. I said this, I think on Brother T's platform the other day, but you felt probably I was joking. I said, make a video, if you could remember. I said, make a video, post it on your page, and tag everybody, especially the host. I said it. Probably things like this, at least those that will cut will cut, those that will do and do. When you were explaining the issue of this money of Baba Mohbad of the thing, you can see my comment section, my comment. I said I was thinking these comment sections will be going up and down by now, but it kept mute. And I know people are recording. This part you explain now, they won't cut it and spread it. Sure you understand. See, one thing is, the moment this same someone came on your platform now and was talking and advising and everything. This same person left your platform now, went to another platform where they are still dragging you. Sure you understand? And that same person gave an advice. See, life, I said something the other I said life. I wrote it in capital letter, LIFE. See, it has gotten to a point that you can't please any, even your children, you can't please them. Even your wife, you can't please her.
You understand? So people will come here and tell you, yeah, I'm like, they will tell you, they'll speak as a dove. But in depth, they are ẹkùn. That is why I hate when we Yoruba will say, ah, ẹ káàárọ̀ mẹ́yẹn o, ṣé ẹ sùn dáadáa? What he's trying to say to you is, good morning o, did you hope you had a bad night? Not ṣé ẹ sùn dáadáa. Do you understand? I'm not saying you are right. I'm not saying you are wrong. Every one of us, in one place or in our day-to-day activities, we might have wronged people, we might have done wrong, we might have done some stuff. So you understand? People will give advice, like Olile said. If you follow my advice, I will like you. If you don't follow my advice, I will dislike you. So you understand? Me, I'm not giving you advice, but the only thing I told you before is, Baba, make a video, post it on your page, tag all the hosts. Anybody that will see it will see it. Anybody that will, then that's when you know. Even Baba Mohbad sang it, ó ní mi mọ̀ tá mi mọ̀ rẹ́ mi mọ́. So you understand? There are things we should learn in this justice for Mohbad. We should call ourselves indoors, call ourselves, beat ourselves inside, and come outside. Everything is fine. Look at them team Wunmi today. Wunmi opened a page, over 10,000 followers. Who are those following her? Are they not from her team? But we ourselves, this same we will go on Facebook, you say Arifa do this, Arifa do that. We'll keep doing update on this. For good 3 weeks, we've been dragging ourselves. And the enemies are watching us, laughing. So you understand? God catch you. Even if Arifa had made a mistake, we should be able to call the person and say, okay, this and this. And see, I'm not, I'm to me, oh, I will still fault Mr. Muyiwa for something like this. In as much he heard something, Mr. Muyiwa will not tell me he hasn't heard something like this. About, I'm not even saying about other speculation. About the issue of Baba Mohbad, you know, people don't want to hear anything that will tarnish their man's image. People don't want to hear things that will come near to that man. He should have come out and say, ah, this is how this has happened. You know, even if they should clear you of that place, I'm very sure everything will go off. But because they said Arifa gbowó lọ́wọ́ Baba Mohbad, ah, my dear brother, even if you collect sweets from Baba Mohbad at this point, they will drag anything draggable. So you understand? Even if you collect water from his hand, eh? My dear brother, they will drag your hair, you will cut it at this point. I'm telling you the fact. So I think if you have, like you said, you have Mr. Moyes' number, please call him and say, sir, mo mọ̀ pé mo ti bóyá mo ti ṣe ìwé tẹ́lẹ̀. I'm not, you know, I'm just saying, just call them, do and this and that. Please let me clear this part. Once they clear it, I swear to God Almighty, everything will die down. And someone saying you should apologize or apologize or apologize. See, ẹ̀yin àgbà náà lè máa sọ tó ṣe bí òwe pé tá bá ní ká dọ̀bálẹ̀ fáàrà yìí ò ní ká má ga mọ́. Ṣé you understand? If you know that is the only thing you can do, let's, because see, one thing about social media is anything you do this year, social media algorithm will bring it for you in the next one year, last year. Ṣé you understand? And Yorùbá ní orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Ṣé you get? Even if it's that you will do, that one will surpass the one they've done yesterday. Ó máa press ẹ̀ mọ́lẹ̀. Just try and let go of everything. You know, I say I'm not saying you've offended anybody. I don't know if you've offended anybody because you've not ever come to my own DM to say give me money. I've never said okay, maybe I donated. Do you know even maybe I've donated or not? But see, and I want to send this one to every one of us. I know people will come for me. Will come me. If you know you want to give money, like someone was saying, ẹ wọ́n fògùn gbowó ni, in which lọ́dún wo. If you know you don't have the ability to give, and mẹ́nu mọ́, I beg, don't give. The same thing they did for Baba Mohbad, they start dragging him, come for accountability, come for this one. Who asked you to drop money if you know you can't gbójú? You know you have money, that is why you are giving. If you know you don't have, my dear brothers and sisters, daddies and mommy, please let us just Take it off. I know I can't give you, and I will come back tomorrow and say, Èmi mo ràn ẹ́ lọ́wọ́. Do you understand? So please, I'm begging every one of us. I know we are more than 200 and something here. FYP is there. But I'm begging all of us. Nobody is saying you should come and say, okay, please, this and this. Today, they are saying they want to raise 20 million for Wunmi. As at this evening, they are saying they already have this clinical million in their account. Nobody, none of them will come out and say this. But it is we, the justice fighters, the gladiators, as our general president over the nation, that will come out and start saying, hey, I gave you this 5,000. It came to my DM. I gave you 250,000. I gave you. See, I know it is not easy. Everybody that is in abroad, I know it's not easy. But if you know you can't give your £10, you can't give your £20, because you want to give me £20 now, ó wá ní kí n mọ́rùn wá kó dùn mí lọ́rùn, kí ló dé? I am begging with the mummies, I'm begging with the daddies. I know Arifa has offended us, I know this, but we are begging. Let us go out of this. Let's focus, let's face the real stuff. Wọ́n fẹ́ gbé DNA rù wá látẹ̀yìn now, àárín yẹn sọ. Coroner inquest today now, we've not heard of the latest thing. We don't know maybe this and this. But see, like you said already, it's because someone said something. It's because probably because you went towards Bankole and this and this and this and no now. You understand? Someone said, how did Arifa offend them? I don't know. But that is it. Money issues, Baba Mohbad's image, this is what people don't want. I am begging every one of us. We know we love this man. We are trying to keep him safe. We are trying to fight for him. We are trying to do this and that. See, after some few years now, some of us will not be on social media again with ourselves. This is just the cause that is taking us, bringing us together. Justice for Mohbad. After Justice for Mohbad now, if you post a video, I might decide to watch. I might decide to comment. I might decide to move. But if you post something on Justice for Mohbad, definitely I want to look and comment. So I'm begging one each and every one of us. Mommy, well, one of the mommy has said it, Mommy Elizabeth has said it, that please Arifa, just apologize and say I'm sorry. She understand? That sorry, 5 letter was fine. It's powerful. You know, there are sometimes you beat your child safe. Ọmọ yẹn ò ṣe o. Especially for we the children. You know, sometimes wọ́n á parọ́ mọ́ ẹ pé, ah, òun ló ṣe kinní kan. Your daddy will have beaten you or your mom will have given you koboko. At the end of the day, they will find out that no be you do something. But for your daddy to now say, yeah, má bínú, they will not be forming daddy, daddy, mommy, mommy. She understand? But you see that same child, they'll say, oh yeah, wọ́n náà sọ fún àbúrò ẹ̀ kó má bínú. So please and please, Mr. Arifa, I'm begging in the name of God. See, I know people love you. That's why they are fighting this and that. But see, this issue of Arifa and B, Arifa and Lambi, it won't go down. But just that, let's beg. If it's possible for you to, like I said, please just do that video. I'm begging. I'm not commanding you, sir. Let's do the video. Tag everybody. I am sorry. If it's 10 seconds, I am sorry for to those people that feel I didn't appreciate them. Ah, that me, mommy, me. There might be. And Mr. Arifa, I want to ask you, please give me that your textbook for calmness. I need to study it. I need to study it personally because I'm true to God. Money mo gentle ni, but I can't take it at some point. Do you understand? I can never take it. I know I can say I'm gentle, this and that, but I can't take it. Tell me where I can get that textbook to go and study. Do you understand? So I'm pleading with everybody. I'm pleading with everybody. And please, I want you to appreciate Adama, Queen of Energy. They are real VIP. VVVVIP. I'm damn serious. Thank you so much. I appreciate everybody.
Thank you so very much, my brother. That textbook, I go send you my account details. So you go deposit your money. I will get you the textbook and all that. That is it.
Arifa, please, can I quickly talk now before you do the other things?
Okay, mommy, talk so I can address everything together.
Yeah.
It's my time to talk. I don't.
No, Susie, Susie, wait.
No, I've been here. I've been here since you came up.
She's been here. She's been here, Susie.
I've been here before you.
All right, carry on.
Yeah, good evening, everyone. Mr. Onile, látọ̀dọ̀ Bọ̀dá Láti.
San Francisco. San Francisco, where's my baby lion?
Boy, Auntie Yinka,
Ṣẹ gbọ́,
San Francisco
and every other person.
wọ́n ń bá ẹ wípé ó ń ṣe agbe, ó sì ń ṣe agbe yẹn lọ.
is my baby lion. San Francisco, where is my baby lion? San Francisco, where is my baby lion?
San Francisco yóò ti náwó fún pa.
Na my sister from Edo.
Bàbá yẹn máa náwó.
Okay, no problem about that.
Ẹ̀ẹ́n.
So I greet everyone. It's evening here. Alẹ́ la wà níbí, but anyway, I quickly want to say, mo dá láti gbà tí mummy Yeti 70 ti wà up gan, mo ti sọ pé, can I talk? I wanted to debunk that Yeti 70 then, that it was another Yetunde. That Yetunde you were talking about was with Mommy Jokem then. Because of this dáwó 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 táwọn èèyàn máa ń gbé wá, all this them, kí lorúkọ bọ̀bọ̀ tí ó tẹ̀lé Yomi lẹ́nu tó fún ní gbogbo àwọn placard kó ṣe ń gbà yẹn.
Pẹ́kì.
Mi ò rántí orúkọ ẹ̀ torí pé ó máa ń wá all the time, all the time, all the time ńgbà yẹn. Yes, Perkins, torí ó máa ń wá all the time, all the time ńgbà yẹn ni mummy ẹ fi wà frustrated pé why tó yẹ pé ọmọ máa dáwọ́ all the time, all the time, kí issue ti pé wọ́n tún rí gbogbo kinní yẹn mọ́ kó tún tó dàgbàrú gbogbo ẹ̀. That time, I could remember that time well, torí máa ń follow Mummy Jokem ní ojú platform tí máa lọ. I don't go anyhow. Kí ni mo wá tún fẹ́ fàyọ? Another thing apart from pé ó lọ Smith, kò lọ Smith, because they themselves cannot go there to make clarifications directly. The fact that you are going, it's one for them pé ah, ah, nǹkan táwọn ò lè ṣe, kí ló fún ọmọdé boldness ìyẹn náà ó fa jealousy and it might cause hatred.
Owó ni ṣáá.
Sorry to use that word, it might cause hatred towards you. And another thing tí mo tún feel pé ó tún ṣẹlẹ̀, when they tún now saw that they probably from Jokem's platform tó ti ń pè ní anti-justice now, that they now gather money for you too, they were like, ah, kí ló dé? Gbogbo àwọn nǹkan yẹn náà ló máa rúbọ pé okay, bí a gbogbo wọn tilt towards àwọn tí wọ́n ti kúrò ní justice, as in others, them other universe and the rest of them, but maybe because of that, you too, you are tilting towards that side, of which àwọn Jokem gan-an ṣì wà fully in this justice, because people are not saying, okay, the last time, not this last time for on the 11th, yeah, that 11, I remember. I think that was the first time to my join in Corona inquest that I was watching you and every other thing, because I was like, I will follow it back to back. Even if I'm not in Nigeria, I must follow it to know what's up with this Mohbad's case and all that. So bí mo ṣe wá ń wò, I was actually, that was the first time I got to know you, I guess. That was the first time I got to know you. I was now watching it. Mo ṣe wá ń wò tí Sanshitu yẹn náà tí wá, and when you now made that statement, and when you were now even working towards them, Bankole and Smith, and they were not like, because of that statement you said, definitely you two, you are tilting towards that side. But at the end of the day, no, èmi ò rí anything tó lè máa fa gbogbo all this beef. I don't see anything in it. People just have this mind on their own ní pé because ẹni yìí wọ́n ti ń rí front front, wọ́n ti dàbí pé level ẹ̀ gan ti fẹ́ máa ga ju ti tàwọn lọ, ní pé ó dàbí pé àwọn èèyàn wọ́n ti ń get more, ó ti ń get more attention ju àwọn lọ because of the things he does more, the things he was doing that is kind of ahead, like all those interviews he used to give to all those people, the Wunmi lawyer tó náà tún máa sọ̀rọ̀. How many of them ló lọ boldly lọ bá àwọn people yẹn? So gbogbo kinní yẹn náà ó ń fún wọn ní disadvantage on their own part pé, ah, must it be him? Must it be him? Because if people want to talk, ah, if it is not Arifa, I'm not sure you get all those things, gbogbo yẹn. But still no, people have been advising me too. I will say kí gbogbo ẹ̀ tí a ti ẹ̀kọ́ kó ẹnu kúrò, just say sorry. That sorry is okay. Seriously, I love the way you've been calm all the while, which is very good, and I'll commend you for that, because ah, èmi mi lè ṣe ọmọ Mushin lèmi. I won't lie, confirm, mi lè ṣe, ara mi ò balẹ̀ débẹ̀, mi lè ṣe. But when people see me normally, they will be like, ah, this girl is very gentle, because máa lo glasses látilẹ̀. So àwọn èèyàn máa ń fojú, ah, àwọn tó máa ń lo glasses yẹn, wọ́n máa ń kú gan, wọ́n máa fi ń wò mí. But when it comes to tó bá rí pé àwọn àgbélé gan dáńgbáná ṣògo ni tèmi ju títí, ó ju títí ọ̀rẹ́ Mohbad lọ o, confam dáńgbáná lèmi. So still náà gbogbo ẹ̀ no one téèyàn bá ti ń dé age kan, like people will say pé téèyàn bá ti ń dàgbà, èèyàn máa ń yọ ìjà jà.
Like táwọn àgbàlagbà ṣe máa ń sọ. So just go ahead and tell them sorry. Ṣebí nǹkan tó fẹ́ nìyẹn. Just then anybody tí ó bá dẹ̀ wá ṣe nǹkan kan sí as at that time, then such a person should get the fuck, you should get the hell. It's nobody's business again. So that's all I have to say. Everybody has said it all. They've been correct with all they've been saying. Onile, I really thank you for their advice. Gbogbo advice tẹ́ sọ yẹn, they are all good. Everybody, Mommy Elizabeth and every other person. But even gbogbo àwọn tó ń sọ pé ìjà ìfẹ́, ìjà ìfẹ́, mélòó nù wọn ló ń sọ̀rọ̀ ní tìfẹ́tìfẹ́ on their platforms? At least mo rí lórí àwọn short short videos tí àwọn èèyàn máa ń post maybe on their, what's it called? Like the way you are now, you have some videos that you post on your this thing now, or your platform that is not your life stuff that you, I don't know what they call it because I'm kind of new to this TikTok. So all those short short videos, mo rí to one particular person that was like, Arifa, those, yeah, in fact, the person abused you with your ear. Ó abuse you to the extent pé it was like Arifa tó ń sọ pé òun ò gbowó ní pé tó ń sọ pé káwọn àwọn èèyàn wo kìíní kan. I was like, what was all this pẹ̀lú bọ́mọdé? And that was the day you were even explaining on Boda Lati's platform. That was the day you explained. Wọ́n pẹ́ pẹ̀lú gbogbo explanation, and this person I'm talking about do popping to Boda Ifá, ó máa wá always, especially tó bá ń sọ àwọn nǹkan kan tó wà this important as this, she's always coming there. Máa wò pé, ah, even she posted it on Facebook, àwọn èèyàn tákù ẹ̀ lórí Facebook pé láíláí, Arifa is not like that. I was surprised. It is well. God will be with you. Torí ẹni náà, ẹni tó bá fẹ́ ga náà, people will always want to tackle them this way for them not to go far. That's what I say about it. God will bless you. God will keep you. God will keep your family, your wife and your children. God will keep us all in Jesus' name. So that's all I want to say. Thank you. Thank you, everyone.
Thank you so much, my sister. Ṣebí nítorí ògo ni o, nítorí ògo ni, ohun tó lójú, ohun tójú ológo máa ń rí o. Ṣebí nítorí ògo ni, ẹ̀mí á dàbí pé kò sọ́lọ̀. You can talk, my sister.
Ẹ mo nílé èmi ní Bámitálẹ́ on Bọ̀dá Lati's platform.
Yes, ma.
Èmi máa ń lo Bámitálẹ́.
Níbo lẹ tún ti wá ládùúrú nọ́mbà tó pọ̀ yìí?
Eléyìí gangan máa ń lò tẹ́lẹ̀. Ìjọ kan tí àwọn èèyàn kan ń tákù Bọ̀dá Láti, èmi náà wá ń bú wọn sálẹ̀. Probably lára àwọn tó jẹ́ moderator wọn ló ń tákù ẹni ẹ wá delete ẹni ẹ wá yọ mí kúrò. Mo wá ṣayé ṣayé that same time because I open that Bámitálẹ́ ni mo wá fi re open, mo wá fi rewatch Bọ̀dá Láti.
Yeah. Thank you so much, Jerry.
This is my original stuff that I normally use for everywhere.
All right. Thank you.
Orí Bọ̀dá Láti nìkan mo ti ń lo Bámitálẹ́.
Thank you so All right. All right, please, Sister Susie fẹ́ sọ̀rọ̀.
No problem.
Good evening, everybody. Arifa, I think this is my first time on your live show. Good evening, everybody on the panelists, everybody on the comment sessions, keyboard warriors, get your keyboard ready. I am here this evening with a different thought and a different say from what everybody has said this evening. And I am going to be talking with questions. Probably all the questions I'm going to ask this evening is not going to be answered this evening. But if you have opportunity to get on my live tomorrow morning, you can come meet me over there. Now, Arifa, yes, we are not that cool, but when it comes to justice for Mohbad, everybody's our brothers and sisters. Now, I am going to go straight to the point.
Oríṣiríṣi.
And my point, all these TikTok mommy, TikTok daddies, TikTok aunties, brothers and sisters.
Justice for Mohbad yìí gan ti sùn mí. Àwọn ilé náà ti ń ṣe bíi big sister báyìí tátú ilé. Ṣé Susie for Justice kò bú lánàá?
What is the definition of justice for you guys? Or what is the definitions of apology? Now, Arifa, the questions I'm going to ask you this evening and your panelists and the people on the comment sections.
Ó lè máa fà á kéèyàn máa sọ̀rọ̀ kìíní bẹ́ẹ̀.
Why are you guys asking Arifa to go and apologize? For what? There's no freedom of speech anymore. Arifa is a full-grown man with family, with wife, with children. And some of you people that come up here, I bet you, some of you don't even have family.
Next time don't say that.
And you want to subject this man? He's a man. He's not a baby. He's a boy. No, he's not a boy.
Ó lóun máa apologize, ó fẹ́ gbowó ni.
He's a man. Full-grown man. Senior.
Ó lè má full o, kó jẹ́ pé àfù ni o.
Some of you. Example.
MFM,
Daddy,
Ẹ́,
ó dàbí pé ẹni máa rí mi lórí platform yìí mọ́ o.
kí ni mo tún ṣe báyìí tó wà?
Cause to sit on a certain platform, ṣé mo pé ó léye tó máa ń gbà, ó léye tó máa ń yọ. Ó dàbí pé orí platform yìí tí mò ń jókòó sí kò yọ nǹkan kan rárá, bóyá kí n lọ máa jókòó síbi tó yẹ pé kò yọ o.
Kò yẹ ní ti èmi gan, ó sún mi gan.
Wọ́n
Tó bá rí better one, sọ fún mi kí n tẹ̀lé ẹ. Èmi gan ṣetán àti close.
Òótọ́ ni wàá dẹ̀ máa ní kéèyàn máa tap, ò ní fìyàn lion, ò ní fìyàn tiger,
Ẹ jọ, ibi tẹ́ bá ti rí, ẹ sọ fún mi, ẹ kí n tẹ̀lé. Kó ṣe dandan ká sí platform.
ò ní fìyàn trailer, ò ní
Ẹ jọ, torí tọ́lọ́ Ọlọ́run ní bàtí jẹ́ ká jọ lọ. Ẹ jọ, torí tọ́lọ́ Ọlọ́run fi bẹ̀yìn.
ò ní fìyàn lẹ́ni fad. Má máa sọ pé kí n tap tap mọ́ o.
Mi ní fún yín ní pẹ́pẹ́yẹ gan.
ẹgbẹ́ mi kò tẹ̀ ní parí ọ̀rọ̀.
Èmi náà fẹ́ lọ, kó má lọ dàbí pé kinní jọ jẹ́ màá tẹ̀lé ẹni.
Má máa sọ pé kí n tap mọ́ o. Wàá dẹ̀ máa ní kéèyàn máa san gbé tọ́ tẹ̀lé ẹ lẹ́yìn. Mo tap mọ́ o.
Tẹ̀lé yín nì.
Èèyàn kan sì just because of ẹni kó apologize, wọ́n máa fún lówó à MFM ó dàbí pé
Wọ́n máa fún lówó bó ṣe wà yẹn, ó máa apologize gbogbo nǹkan tó ṣe. Bọ́bọ́ yẹn ó wá gbọ́n mọ́pọlọ ṣe, ó wá ṣe bí pé mo máa ṣe, mi ò ní ṣe.
O mọ̀ bóyá òun náà ló dín fa wọn tán ní kó òkè tó bá ṣáà ti sọ pé ó máa apologize.
Mo máa ṣe, mi ò ní ṣe. So as it is now, a máa ṣe bíi pé a máa wo alert bí alert máa wọlé. Mo máa ṣe, mi ní ṣe.
Ó dà ń pé ó dà ń pé ẹ̀gbọ́n Yomi làwọn eléyìí. Àwọn eléyìí gbọ́ ó jiyàn ni.
At the end of the day, ó máa ṣe apology yẹn o.
Àwọn máa ṣe o. Ó ti ń ṣe already,
Ó ti ń dọ́gbọ́n ṣe, ó dẹ̀ máa gbowó. Wọ́n dẹ̀ ti ń drag ẹ̀ lọ́dọ̀ àwọn the other person yẹn o.
ó ti ní ti yọ̀kì di ọ̀la.
MFM ó mọ tó ṣe ń play card ẹ̀, ó mọ nǹkan tó máa sọ. He knows what to say, he knows the right words to use. Ó ti mọ̀ pé yìí oh,
He know what to do, everything. Ṣé tí gbogbo nǹkan tó ń ṣe yìí, owó ló máa fi gbà padà.
owó yẹn, I swear, I swear, máa ta.
Ẹ Mystic ẹ òun ló dífá fún pé àwọn tó ní kí MFM wá apologize, bóyá ká tẹ̀lé lọ apologize.
Àwọn ènìyàn máa ní fẹ́yàn kankan.
Mo sákó wá ẹ̀ lè rí ṣìngá ṣìngá.
₦1 ẹ̀ bá àbọ̀
Ah,
ayé yìí báyìí.
Sakuma ṣìngbá tẹ bá ń gbọ́ ṣìngbá ká.
but àwọn lówó ju wọ́n lówó ju sọ́lulẹ̀ lọ. Wọ́n lójú
Dey play.
Sakuma MFM lówó jù wọn lọ,
Ó kọ apologize fọ́fẹ́ ló fò
ṣé
ẹ kàn máa
ní.
Wùmí nìkan ló lè fún lówó?
apologize lásán ni. Ṣìngbá ẹ̀ lè rí.
Àwọn yẹn náwó ju ebi báyìí lọ, àwọn yẹn náwó.
Ṣé Wùmí nìkan ló máa ń fún lówó?
Ẹ, àwọn Yorùbá máa lówó.
Kò dáa o. Ah,
Ẹ jẹ́ n sọ fún yín, ẹni tó bá ná owó ló ní owó. Some people get money, dem no dey spend am.
Yes.
Na person wey spend na him get money. Eh?
àbí ẹ tó ná ló ní ẹ tí ò ná ò ní.
Àwọn yẹn ní owó, àwọn yẹn kẹ̀. Tí n bá apologize wà láì mo kọ apọ ni. Àbí tí n bá tún bá
Wo ẹ kàn ṣe lásán ni, nothing go come out of it.
one ₦1 hàn ní fún mi. Ẹ tí ìrọ̀rọ̀ kan, àwọn eléyìí ò náwó. Wọ́n ṣàlẹ̀ lọ máa ń fún lówó.
Ṣìngbá.
Ibì kan ṣoṣo làwọn máa ń fún lówó.
Reason why I said ó dàbí pé kí ni
Tá a bá fún ẹ lówó, à á fún ẹ ní gift.
Ẹ̀,
reason ó dà mama Maggie, I'm gonna go to the other side. Tí mo ṣe ń jókòó sí ibà lásán kò yọ kankan. Imagine I'm on that side. Ah, MFM ó dà pé ẹ̀kọ́ rí pé ah mistake, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn, ó dẹ̀ sọ bẹ́ẹ̀, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀, ó dẹ̀ lọ bẹ́ẹ̀.
I'm in o. I'm in.
Ah,
I'm in o.
Mama Maggie, really?
Wọ́n bá máa fún wa lion lọ.
Báyọ̀ tí ń jà o, Báyọ̀ tí ń jà.
Abeg, can I ask you this question?
Ẹni sùúrù.
MFM yóò fẹ́ mi.
Bọ̀dá Báyọ̀ kò jù ẹ́ lọ́nà ọ̀dẹ̀ ní ẹni.
Mr. Bayo Billion.
Báyọ̀ ẹ̀ṣẹ̀ fẹ́ 41 ní nà.
O ò mọ Arífá o. O ò mọ Arífá pẹ̀lú bọ̀dá yẹn.
Arífá ní 42 lòun, Báyọ̀ ẹ̀ṣẹ̀ fẹ́ 41 ní nà.
Susie, calm down.
O ò mọ Arífá, agbárí ni.
Ó mọ̀ pé nǹkan lè jáde ńbẹ̀.
Bọ̀dá tó ń lò yẹn ó mọ nǹkan tó ṣe ń lò.
Calm down. Let's enjoy this conversation.
Tó tọ́ ni o, Arífá ọmọ wáyé tó fi ń lo bàdá o.
Let's give her her time to talk. She's expressing herself.
Àrífá Arífá kọ́ ni.
Calm down.
Mr.
You understand?
Arifa, Susie became your speaker.
No. Mr. Bayo is not. Arifa, 1 minute, 1 minute, 1 minute, Arifa. Mr. Bayo is not like that. Please let her talk.
Àyíká tó ti study gbogbo àwọn tó wà mẹ́ẹ̀, ó ti mọ ẹni tó lè gbowó, ẹni tó lè gbowó.
Ah, lákùnmá ẹ ti gé ọ̀rọ̀ ó sì.
Kí ló ń ṣe wèrè Báyọ̀ yìí?
We don't need all this. We don't
MFM ẹ sọ wípé ojú arífátẹ̀ wò léléyìí. MFM Arífá máa ti ń lo gold sọ́rùn.
Gold ló wà lọ́rùn ẹ̀yẹn, èyí tó wọ̀ yìí gold ni.
Ó dàbọ̀ dàbọ̀. Bye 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 bye, I'll see you later.
Particularly
Bye bye bitch.
Láyé mo máa tẹ̀lé ẹ, ẹ wò ó dàárọ̀ ọmọ mi kìíní. Tó bá lọ mo tẹ̀lé ẹ.
Before you come.
Ẹ lè fi èmi nìkan sẹ́nu kìíní.
Mr. Bayo,
Báyọ̀ ṣe ń ṣe bí wèrè báyìí.
I am sorry I have to drop you. I'm sorry I have to drop you.
Ìyàwó ẹ̀ fún ní sign ni.
Like I said, I'm sorry I have to drop you.
Ẹ́.
MFM ṣé ẹ ti ẹ̀yin náà rí àbí?
You see,
Oh my God, mo ti lọ ire o.
If Susie came here to give her
Màá fi ọ̀dà line mi tẹ̀lé ẹ.
Mo ti tẹ̀lé ẹ.
Talk. After she speaks, there are things I need to correct.
MFM yóò lówó.
I will.
Ó drop Báyọ̀ o.
You understand? I will. If there are things I need to correct, I will definitely correct it.
MFM kí ló tó drop Báyọ̀ bẹ́ẹ̀ yẹn?
Báyọ̀ wá fẹ́ máa ó ní I am highly disappointed in you. Bó lè ti máa jẹ́ pé Suzy máa
Báyọ̀ fẹ́ wá counter ẹ̀ ní o.
They usually give this proverb that one of us cannot be smarter than all of us.
Ọ̀rọ̀.
Understand? Mr. Bayo
Ẹgbọ́n ẹ̀rí kan tó gbé sórí ẹ̀, ó ní big gift o, ó ní kó fóun ní gift.
It is. No,
Kò fẹ́ gift kékeré.
We are not dragging age with anybody. If anyone likes to be 22, anyone likes to be 40, I'm less concerned. Do you understand? I am less concerned.
Èèyàn kan ní Báyọ̀ said Báyọ̀ is telling you he will not forgive you. I guess there is more to this.
She's not my enemy anyway. She's not my friend either. Just like what she said.
MFM, that was Damba. Damba ló sọ bẹ́ẹ̀, there's more to this.
We are not.
Bruh. Imagine.
As for me, I don't get enemy. I be water. Omi ò lọ́tà.
Kò tó anybody ló lè gbowó lọ́wọ́ ẹ anywhere but lẹ́fẹ̀ẹ́.
I don't want anyone to take my simplicity for granted. And I won't love anyone to take my calmness for free. Mohbad said,
Báyọ̀ gan pàápàá tí ẹ pọ̀.
Kọrin yẹn náà pé
Ẹ wo aago tí kinní wọ̀ sọ́wọ́. Ó kọjá rádaràda.
I see because I'm gentle something. Ah, I don't forget how Mohbad they sing this song.
Báyọ̀ tí ẹ pọ̀ bá má lọ síbẹ̀ yẹn.
Aha, ó ní daddy mi àti mummy mi àti daddy mi ọkọ̀ ló ń question mi. Wọ́n ní bolo ti rí vibes ìnáṣẹ́ ọwọ́ demon ni. Àwọn tó ń senior mi, wọ́n ń béèrè where you see money. Àwọn tí mo jù lọ, wọ́n photocopy mi. First cash out mi ọmọ ya mo dẹ̀ fi ra bazooka. Mo go fáwọn sharp shooter. Ẹ má bínú tó bá dá síta. Tàtàtàtà.
Fáwọn fake niggas. Ọmọ bro, I miss J4M, o, the real J4M.
He got to a level he said, àwọn tó fẹ́ ṣe mi wò, èmi wà shameless. Wọ́n fẹ́ stay white.
Wọ́n ní bàbá ẹ̀ ti ra mọ́tò o.
Àwọn nígà tó ń lé mi wọn lè rí realness.
Nà ṣèbí ìjọ́ kan tó ń give submission ẹ̀ notice pé ó ń drive ni MFM ẹ̀ notice.
Weakness.
It was just few days ago tó ń yá o ọ̀dọ̀ kínní ọ̀dọ̀ láti sinẹ́ ó ń sọ nǹkan tó ṣẹlẹ̀ ní pé tóun fi lọ sọ́dọ̀ kí lórúkọ àwọn lọ́ọ̀yà yẹn, Bankole and Smith. Mo notice pé ó ń drive, òun mo fi mọ̀ pé àbọ̀bọ̀ yìí ti ra mọ́tò.
Aboy, sorry, my brother.
Oh, that woman.
You see, nobody is going to tell me about Susie. Is there anything about Susie I don't know? The only thing I don't know about her is her personal lifestyle. I don't know her personal lifestyle. I don't know her house. I've never talked to her privately or anything. You understand? But when it comes to this same Susie for Justice, I've been seeing her on different platforms. I know who she is, the way she gave her own opinion and all that. You understand? My own is, I did not want to inherit enemy on this movement.
Oh.
He's there to make money.
Taken for fool. Mr. Bayo is a brother to me, but for him to come on a social space and say, "Arifa, I will not forgive you," is an insult to my own personality.
No.
It's an insult to my own personality. You You understand?
Kí ló ṣe fún ẹni yẹn tó fi wá lè
If Susie could come up here and
Ẹlòmíì máa ń take advantage tí ẹ bá ti fẹ́.
Correct it or not. There is particular what these people have been using since morning for Bankole and Smith. They are saying Bankole and shit. When I heard that the first time, I thought it was an error. It's a mistake. The second time, I want it to repeat itself so I can correct that aspect. I will not allow anyone to bully anyone or to call anyone different name on my platform. You understand? I am always myself. I went to a place that many don't go. I've learned a lot. And I came out, I said, Arifa, how am I to change my way?
MFM.
I decided within myself that,
You know, before he went to jail, he might be getting money. I feel like he's not getting enough money. But now that he's come out, now that he came out, like, ó mọ̀ pé òun ò gba owó kóun tó lọ, but ìsìn tó ti jáde, ó fẹ́ gba owó, like he wants to play smart. Òun ló ṣe ń dàbí pé ó ń fì síbí, ó ń fì sọ́run. He is one leg in and then one leg out.
Ó sọ bẹ́ẹ̀ kóun tó dé ní Customer ti lọ. Ó sọ lórí rẹ̀, ó ní kí n tó dé náà àwọn customer ti lọ.
He knows what he's saying. You see that apology they wanted, they're not gonna get it for free. MFM, every.
Of a scandal, a big issue, and they start personalizing things that are not supposed to be.
Of course.
Today, if anybody will talk, they will say, "I'm having case with Kabiyesi," and I can never mean to bá Kabiyesi fà wàhálà. Who am I?
Arifa, can I quickly say this, please?
Mò ń bọ̀, bọ̀dá mi, ẹ jọ̀ọ́ má bínú. Mò ń bọ̀, ẹ jọ̀ọ́ má bínú. Who am I láti bá Kábíyèsí fa wàhálà? Who am I? Wọ́n ní tí ọmọ bá ṣe bàbá ẹ̀, ọmọ ló máa bẹ̀bẹ̀. Bí bàbá ṣe ọmọ, ọmọ ló máa bẹ̀bẹ̀. In whatsoever way, I will still be the one to apologize.
Àrífà, ìwọ náà má jalè mọ́.
Arifa, jẹ́ ká sọ̀rọ̀. Arifa, jẹ́ ká sọ one or two things, please.
A situation whereby we are going to inherit enemy
Arifa, jẹ́ ká sọ̀rọ̀, jẹ́ ká sọ̀rọ̀.
Make people our enemy, please.
Talk, please.
Ẹ má bínú, àbọ̀ mò ń gbọ́ yín.
Let's be good. You see that this woman.
You have drawn the bottom line between me and Bayo.
You see this woman.
Bó ti já ti dé o.
Is the same Susie.
MFM, ẹ ti rí Gbótìjà. Gbótìjà ti wà lórí panel náà. Hey, Supreme.
Òun ní sọ kíní ni Aries ni.
Supreme.
Aries oníjọ̀gbọ̀n.
Ó dẹ̀ wà on o. Aries wà ní life o. Ó wà life bye bye o.
In her thought.
Ah, ṣé wọ́n ń jà lọ́dọ̀ wọn? Ṣé wọ́n ẹ̀ẹ́dẹ̀ ṣe ní kékeré náà? Ó la wá fẹ́ lọ báyìí.
Ó fẹ́ counter ẹ̀. Ó fẹ́ counter ẹ̀. Aries fẹ́ counter ẹ̀ 'cause Aries bó ṣe wà lọ́dọ̀ ẹ̀ yẹn, ó ń fún jẹ. So I felt like
Aries máa wá sáà ni.
Ẹhẹ́.
Kí ló lè tó yẹn?
And that is the area.
Fóònù mi dà, fóònù kejì mi dà.
Ọmọ age everybody ni.
And that is the area I wanted to come in from.
Àwọn tó ń sọ gangan tẹ̀sí wò pé this woman wà láti wá kọ̀ sí wàhálà.
Hold on, Àbọ̀, ṣé mo lè dá yín lóhùn kankan lórí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn? Ẹ jẹ́ kí n dá yín lóhùn kankan lórí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn. Arifa, hold on, please. Hold on, please. Ṣé mo wí pé
Ah,
somebody has also come up here láti ó dàbí pé ẹ wòye, Brother Lati left because of an insult from someone lórí platform ilé ni.
Tatu ni.
I also wanted to leave, but I just thought it, I just have that thought in my mind that I will not leave for anybody on Arifa's platform. This is my brother's platform, and that was why tí mo fi dúró. Èèyàn kan náà ti wá sọ̀rọ̀ ń bí báyìí lẹ́ẹ̀kan, tọ́rọ̀ yẹn ò make sense. Tó jẹ́ wípé ó ń ta sí wa gan, mo dẹ̀ mọ̀ pé ó ń ta sí wa. But opinion ti tiẹ̀ nìyẹn. Your opinion towards me might be wípé onílé is mad. Ṣèbí mi ni mo mọ̀ fúnra mi wípé I am not mad. Ẹ get? So opinion ti tiẹ̀ lòún sọ yẹn. Ẹ get? Ṣe rí nǹkan tí mo kàn máa sọ lórí ọ̀rọ̀ yìí? Ẹ jẹ́ kí n lo Yorùbá tí mò ń lò náà láti sọ. Ṣe rí lórí black app yìí, ó kàn kú káwọn èèyàn wá bá wa kán sọ wípé, "No, no, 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 bó ṣe máa báyàwó ẹ̀ sùn kọ́ nìyẹn, báyìí ló ṣe máa bá sùn."
Ìyẹn tẹ́ bá ṣe dáadáa, wọ́n lè sọ fún ibẹ̀ tí máa ṣe.
Ó kàn kú kán kán sọ bẹ́ẹ̀ fún wa.
Àbí tí àwọn yín bá wá complain.
People will
Kí àwọn yín má bàa di ìyàwó Sakuma.
Àgbésọ́wọ́ lọ
Màá fẹ́ wọn fún Sakuma. Gbogbo àwọn ìyàwó yẹn a máa fẹ́ wọn fún Sakuma.
Ó mọ What I would say to cut the whole
Sakuma owó wà.
Ibo lówó wà?
story
Owó tó sọ s'account.
Ẹ má dá MFM lọ́wọ́ o.
We are so sorry.
Owó wà, gbogbo wọn ni máa fẹ́ fún yín pátá.
Bayo Million, ẹ̀yin náà ẹ má bínú.
Àwọn mélòó? Owó náà dà? Account wo ló kó sí?
Ẹ má disgrace mi nà, bàbá ọkọ mi lọ́lọ́.
Let us just for the sake of justice. Thank you, both of you. Let's move on, please.
And thank you, Onile, for your submission. Very well taken. Susan is listening to you.
Sorry, ma. Sorry, oh.
Arifa, Susan said they blocked her.
Sorry, ma. Sorry, ma. I want to be sure of who I'm talking to. Is this not Madam Aries?
Yes.
Yes. Jagun jagun. Bó tìjà wine jagun jagun. Èmi nìkan ṣoṣo tí ń jẹ́ àwádé ìdààmú.
Ta ló drop ẹ? Bá má drop ẹ náà.
Arifa, sorry, ẹnì kò kí já.
I knew it. These people are bunch of idiots.
Ẹni tó bá ti gbọ́dọ̀ àwa dé àkóńtàn rẹ̀ ni.
Àbọ̀ ìmọ̀
Ó fún ọkọ wọn jáde nù.
Gbọ́ nǹkan tó fẹ́ wí ná.
Ọlọ́run ní jẹ́ kó sọ̀rọ̀ náà.
Go sleep before they go take this show for you.
There is one thing.
Before they go take your platform for your hand. Go sleep.
There is one thing you didn't see in all this openness. Gbogbo revelation, there's one thing
Àwọn moderator yẹn ò bá.
that you fail to address. Your mind hasn't gone to that place. Ṣé rí pé ẹgbowó ẹ náwó ẹwọ DM yẹn kò tó nǹkan tó ń gbé àwọn èèyàn nú tí kì bá ṣe pé your romance with all this.
Àti your romance.
Your romance, ṣe wọn pé a ti wà ní corona. Àwọn tó stop corona ìyẹn la dá yìí through Bankole and Smith. Your romance with these guys is the reason why these people are angry with you. So this is the reason tí mo fi gbé bóyá you are going to address per se.
Angry, yes.
And meanwhile, gbogbo àwọn tó dẹ̀ ń wáyé àti Gbọ́tìjà àti Suzy yìí, what they want is this fight to continue. They don't want the resolution of this issue.
Exactly, my brother.
So I wish
God bless you.
Wisdom ẹ̀ náà.
I wish you are able to use your wisdom to not allow or accommodate these people because they are not for peace but for pieces.
Àwọn náà sọ pé wọn lè fún wàrà ṣùgbọ́n wọ́n lè da wàrà nù.
Exactly.
Ibo ni wàrà wà?
For peace, but for pieces. This is what I will tell you. Mi ò ní sọ ju you, it's up to you to decide. Thank you very much.
Ṣètìlí this bunch of news and ṣètìlí ó ti gbé wá sókè.
Thank you, Arifa,
Ó ti gbé wá sókè.
Please hold on, everybody.
Àwọn tuntun drop ẹ̀.
Everybody.
Who is dropping her now?
You see, one fun, I don't know, maybe our network anyway.
Network kan, stop lying, ọ̀dẹ̀ ni ẹ́.
Don't drop anybody, and I've not seen any signal of anyone dropping anybody. Maybe our network.
Stop saying is our network, wèrè ni. Mo ti lọ sọ fún pé kó gbé wá sókè, ó ti gbé Báyọ̀ wá, gbé wá sókè, wèrè ni ẹ́.
Our notice to, most especially on what our boy said. You see,
Wọ́n ti drop queen náà.
I never want to talk about Ada Universe, Bankole and Smith on my show or on this platform. Do you know why?
Kó sì lọ. Ṣètìlí, these people want to eat their cake and still have it. Same thing happen in this Wunmi team of a thing. Gbogbo àwọn tó wá ń rojọ́ òṣì tó ń rojọ́ ọ̀rá nìyẹn nígbà tó ń dàrú, where were they láti yanjú ẹ̀? Kò síbi tán wà. Ẹ má jẹ́ kó dàrú, ẹ má jẹ́ kó ṣe gbá, ẹ má jẹ́ kó ṣà wọ́n síbẹ̀, wọ́n join, wọ́n comment, wọ́n jọ ń drag o. Bí àbọ̀bọ̀ yìí ṣe kan tó dà, bí a kò ṣe kan tó dà, I don't know. When you know you want that person, ẹ̀yin kan ò ṣe wà tẹ́ ẹ máa sọ pé à ó ti tó, kò tó, ó ti ṣe gbá, kò ṣe gbá, kẹ́ ẹ dúró síbì kan. Ah, this is our own people, my own people, ẹ má yẹ kí kan bàjẹ́ bẹ́ẹ̀ yẹn, kẹ́ ẹ make àwọn some steps tí gbogbo ò ní fi bàjẹ́ tán. Tó bá ti wá bàjẹ́, tó bá ti wá dìgbà tẹ́ni yẹn wá fẹ́ máa ṣí ọwọ́, wọ́n máa message ẹ, "Don't let them turn you to demon. We know you are for kinní kan. Don't let them say kinní kan. We know you, we know." Where were you nígbà yẹn? Abeg, hey, oya, go and drop that thing. It's time. I don't want to hear you guys. Oya lọ, oya lọ sùn now. Okay, then let us kinní kan kinní kan. Wọn lè fún wàrà, wọn da wàrà nù. Nígbà tí wọ́n fẹ́ da wàrà nù, ẹ̀yin ò ṣe gba ike wàrà lọ́wọ́ wọn gbà yẹn.
Some things. So that is what I can just picture, but I don't want to dwell in that anymore. Like I said, tonight is going to be the last time I will talk about or give a venue for this kind of situation. We move. You understand? We move. Like I said, we move. So one thing for sure is this.
Ẹ jọ̀ọ́, kí ló lè máa múyàn máa sùn kélekèle o?
I am not going to subject anyone to insult.
Ohun tí mò ń sùn yìí, ah, ó kọjá rádaràda.
Baby, baby ni, baby ni MFM.
Ẹ bẹ́ẹ̀ kò tiẹ̀ lè bẹ́ẹ̀, kò possible.
Anyone can just come and give their opinion.
Honestly.
Aláìkò bẹ́ẹ̀ látijọ́ ẹjẹ́ tí mo ti ń sùn.
Let's hear from anybody. Then we move.
Nígbà tí pẹ́ tí mo ti ń sun oorun yẹn báyìí.
Let's hear from anybody.
Tí bá dákẹ́ jù bí mo ṣe wà yìí, mo ti sùn.
Everybody that give you advice,
Ṣé pé mo ti sùn lẹ́ẹ̀kan yẹn, gbogbo nǹkan tó sọ lẹ́ẹ̀kan yẹn mi ò gbọ́.
Ẹ gbọ́,
you doubt them, or not everybody that calls you
Wàhálà kò ń ṣe baby Ọlọ́run.
another baby on the way. J4M baby ló ń bọ̀, ẹ máa rí.
to advise you. And if you follow that advice, it is for you to fall.
Ìráyè gbogbo wàhálà yẹn o. Máa gbékùn káàkiri, máa ṣe kì í tẹ ráyè yẹn.
You understand? They want to advise you so that you will fall.
N ti ráyè gbogbo yẹn.
Not everybody that claims I love you really loves you. I know that. For sure, I know that. So if Susie came here and said this, say that, we would have waited for a response so I can easily deal with everything the right way it's supposed to.
Báyọ̀ ò mọ bó ṣe ń ṣèkan jẹ́jẹ́jẹ́jẹ́. Á máa ṣèkan wùrùwùrù bí àgbèrò. Something that they cannot do to you. Òun ló tún padà wá sókè. They drop you. You lose your respect, tó tún padà wá sókè. Wọ́n bá ṣe ń ṣèkan jẹ́jẹ́jẹ́.
Susie said it that Arifa, even we are not in good time. This is my first time on your platform, which is the truth.
Guy, come.
Which is the truth. Why did I detach myself?
Mo ti ń wà kárí ìdìbò yá.
Because of the way they followed. And I've come to understand that all we are going to is 10. Okay, if we here are going through 5 plus 5, if Susie is going through 1 plus 9, let's just get this answer.
Bring your stuff.
You understand?
Ìwọ náà ṣe lọ ń gbowó káàkiri.
So please, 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 let us pick everybody by their words, not by what they mean.
Ah, ọ̀rọ̀ ti sú mi. Kálá fẹ́ gbèsè lẹ́yìn by pregnant. Pregnant nìkan. Pregnant bọ̀, ǹjẹ́ ráyè.
Don't let us say this is what she mean. Let us pick her by her word.
Ohun yẹn kàn wá mo kàn pé àṣé kò ń ṣe pé nǹkan míì ti wà lára mi báyìí.
If she come here and say, all your mommies on TikTok, all your daddies on TikTok, blah, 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 and she never mentioned a particular name. You understand? I am not going to take it personal that
Mention your daddy. Mention your daddy, sir.
She mentioned name.
She mentioned your daddy.
this is what you're talking about.
She said your daddy is 36 years old.
You see,
Báyọ̀ ṣe máa ń ṣe bí wèrè báyìí náà.
when she mentioned your daddy, she said,
She even said your daddy is 5 years old. Òun ló bí your daddy.
Bayo Billions, excuse me. Arifa, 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 dúró, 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 jẹ́ kí n kọ́ mi.
mo ń bọ̀ bá mi, mo ń bọ̀ mà.
Ṣó mọ̀ pé mo ti lọ sùn, mo kàn tún, ṣó mọ̀ pé mo ń wù ẹ́ títí tí n fi sùn ni, mo wá tún ta jí. Òun ni mo
MFM mi like bó ṣe drop Gbótìjà o.
Ẹ send owó náà.
Honestly.
Ẹ́
bá ọ̀rọ̀ yẹn
Mo ò like bó ṣe jẹ́ kí Gbótìjà sọ̀rọ̀.
ọ̀rọ̀ Gbótìjà gangan mo fẹ́ gbọ́.
mo ti lọ sùn bọ̀.
For reals.
Ọ̀rọ̀ woman ẹ̀ gangan mo fẹ́ gbọ́.
Ọlọ́run kò make sense now. Why would they do that to her?
Ó dàbí
Gbọ́ nǹkan tó ń sọ. They have all come here to fuel this particular talk.
pé àwọn ọmọ ìlú mi fẹ́ níjọ̀gbọ̀n lórí platform mi ò nígbà rárá.
God bless you.
Yeah.
God bless you.
Kí ló ń dé? God bless you.
Darling Bayo,
Kí ló ń ṣe ọmọ Báyọ̀ òṣì yìí?
fuel ní ìkà ni wọ́n. Wọ́n mọ irú iṣẹ́ tó ti ṣe. They just wanted to forfeit everything, which God, Ọlọ́run tá à ń sìn kò ní gbà.
Màmá yìí náà jẹ́ kórí àláàtì. Gbogbo ẹjọ́ yìí ò ní ìtumọ̀.
Don't let them come on your platform again. These people, please, I'm begging you. Mo sọ fún ẹ lẹ́ẹ̀kan pé tí mi bá kàtẹ́ ní mi lè bí ẹ, my darling, just tá a bá sọ̀rọ̀. I'm telling you, people love you, Arifa. Ó mọ nǹkan tó tiẹ̀ fi buy many people's heart. Ó jáde láti ibi tó lọ yẹn, láti ilé ńlá yẹn. The second day, ó dẹ̀ wọ́ síta, ó dẹ̀ tún sọ̀rọ̀ nípa justice. We all give it to you. That is why the love is massive.
Kò sí ní má sọ̀rọ̀ nípa justice, ó jẹ́ wo ló máa jẹ.
And that is why táwọn èèyàn ṣe ń bínú gidigidi. Reason more, another reason ni pé ìgbà tá a ti fẹ́ rí at least a ti ń rọ́nà o, but more way tó tí ò bá tún fẹ̀ ní Bankole and Smith come in, and that is when ọ̀rọ̀ Ada come in. So orí àwọn èèyàn àmọ́ they are very aggressive, they are very annoyed, they are very ṣọmọ.
Màmá ẹ send owó. Màmá ẹ send owó.
Please try to understand what you are saying. Jọ má gbà wọ́n láàyè lórí platform ẹ̀ mọ́.
Kọ̀. Nítorí kíni?
And another reason tó fi díẹ̀ sí heart mi ni pé I knew the way K Crown interviewed you. I knew what you wanted to hear.
I am this is my last time of telling you to go to your bed.
I knew what all of them wanted to hear.
Last time.
Oh, fún wọn lọ́rọ̀ yẹn sọ.
This will be my last time.
Ọmọ ọgbọ́n ni ọmọ àgbàdẹ yẹn.
Now.
Please don't allow them on your platform again. See, you are for us. You are for all of us seeking for justice. You are for Baba Mohbad. You are for people that love Ileri Oluwa, and that is why you are for us. Mo fọlọ́.
All right, mami, about you.
Eh?
Ní adalẹ́ mà.
Arifa, mo rò bí o pa ṣó ni.
Ọ̀rọ̀ yìí.
Àbí wèrè ni yín ni?
Quest.
MFM, onílé yín kọ́ leléyìí ni?
Máa interview lọ́ọ̀yà àti.
Eh?
Onílé yín kọ́ ló ń test microphone ẹ̀ yìí ni?
Onílé ni.
Ṣé mo pé ó máa lọ sí the other part náà, ó máa interview wọn. A fẹ́ gbọ́ nǹkan tó fẹ́ sọ. Ṣé ẹ mọ̀ mà? Ṣé mo wí pé interview tó ń ṣe yẹn, ṣé mo wí pé nǹkan tó ń ṣe lórí bíbà yìí náà mà kò fẹ́.
Wèrè àwọn pípì yìí o.
Mi tẹ́ ẹ bá ní belief nínú ọmọ tẹ́ ẹ bí tó ń járí fáyìí, torí kò ń ṣe gbogbo ọmọ tíyàn bá bí láti inú ẹ̀ nìkan lọ́mọ. Tẹ́ ẹ bá ní belief nínú ẹ̀, màmí, àdúrà ní kẹjẹ́ ká fi ràn lọ́wọ́ yí pé àwọn aṣiwèrè ẹlòmíì fẹ́ sọ̀rọ̀, kò ní káwa náà ya wèrè pẹ̀lú wọn.
Yé, Báyọ̀ ló ń bá sọ̀rọ̀. Báyọ̀ ló ń bá sọ̀rọ̀ o.
Yes ma. Yes ma.
Hey, ọmọ, this thing dey sweet sometime o.
A ní ìdèyàn kan kó tún wọlé wá kó máa fún ẹ̀ lé. Please understand what I'm saying.
Yes.
Yeah, I mean dictate fún Arifa. I am putting him on the right path. Nǹkan tí máa sọ fàkọ́bí mi, I said it and I mean it and God sees it. 44 years làkọ́bí mi. Nǹkan tí máa justice yìí ni nǹkan tí máa sọ fún ni mi sọ fárífà.
Kò ní mí ní ẹ lè bí ní age of 14. Kẹjẹ 58.
Nǹkan tí máa sọ
Owó jẹ ní àwọn àsọyẹ àkọ́bí, àwọn àkọ́bí yóò mí ní age yín gbà mí.
Frontliner ló Láti September 13 tó ti bẹ̀rẹ̀ kínní yìí, don't forfeit it.
Ẹ lè bí ní age of 16. Yorùbá ti máa ń fi ọmọ ṣe àjùlọ jù bí pa àwọn làwọn fi dàgbà jù.
Ó mọ àwọn tó tún
Ẹ bá bí ní 14 nǹkan.
Outside this justice, láwọn tó ń tẹ̀lé justice yìí, ọkọ ọmọ mi wà ní House of Assembly tẹ́ lọ. Ọkọ ọmọ mi, ọmọ mi kẹrin, ọkọ ẹ̀ ó wà nínú house yẹn.
Mummy, kí ló dé ṣe wá ń lo fake profile?
Àwọn ibi tí benefit ti lè wá.
Hey!
Ọlọ́run á jẹ́ ká rí ipa rìnà kóre gbogbo àwọn ọmọ wa. Ọlọ́run á jẹ́ kán.
Wọ́n ti ń fowó bá ẹ̀yà, wọ́n ní kò mọbi tí benefit ti lè wá.
Ṣó ti yé?
Hey, Ọlọ́run má fi.
Ọkọ ọmọ Ọmọ my fourth born, ó wà ní House of Assembly yẹn. So please don't allow anybody to come in here to come and be fueling nonsense.
So this person is telling her pé opportunity lè wà látọ̀dọ̀ òun.
Wọn wá sórí platform ẹ̀ kan máa wá sọ̀rọ̀ is because ògiri ti lanu díẹ̀.
Màámi, màámi, ẹ má bínú màmí. Ẹnìkan pè, ẹni yẹn ní panel ti kún, ẹni yẹn kàn fẹ́ give submission within 20-30 seconds. Ẹ jọ̀ọ́ màmí.
Okay.
Yeah, over to you, ma.
Okay. Well done, everybody. What I want to say to you, Arifa, people have been giving you advice. And for what I would say, they are just being biased. Nobody can control you or tell you who to talk to. And I heard when some people were saying something like, Ada Universe stopped the inquest. I don't want to say that they are daft. I don't want to use that word. Because Ada has no power over the judiciary. Ada has no power over the inquest. Ada and their lawyer have no power. They should get that into their skull.
Say no to bully. Ṣé mọ ẹni tó ń sọ̀rọ̀ yìí?
Ara nǹkan tá à ń sọ rèé báyìí, Àrífà, ara nǹkan tá à ń sọ rèé, ṣé láwọn speech wọn yìí.
Ṣé ti lẹ́ni tó ń sọ̀rọ̀ yìí? Ah, say no to bully, ẹ̀ mọ ẹni tó ń sọ̀rọ̀ yìí?
Us o.
Mi ò mọ voice yẹn.
Ah, ókè, ẹ̀ lè mọ̀ ẹni tó bá mi sọ̀rọ̀ ni.
Okay.
It's not that maybe you are older than every one of us. We may not allow you to talk.
Ẹni tí mo sọ fún yín yẹn nìyẹn.
Ọ̀tẹ̀ justice làwọn wọ̀nyí.
Mummy, please wait
Ara àwọn lọ̀tẹ̀ justice ni wọ́n. How can You be how can
You must be very stupid by saying that statement.
Drop your panelist, mo fẹ́ gbọ́ kan tó máa sọ.
Ẹlòmíì fẹ́ wá give submission tiẹ̀, èébú ló máa ń kọ́kọ́ mú bú. Ṣé èébú náà wá bú ni àbí wọ́n wá contribute?
Can you imagine, Onílé, Onílé, can you imagine that?
Ó lágbára.
Arifa, please, please let go of that. Please, please.
Àrífà ń kọ̀ tẹ́ni yẹn jàre.
Wọ́n fẹ́ máa fún ẹ̀sìn ní ni. Please, mo fi Ọlọ́run bẹ̀ ẹ́.
Kò ní ẹni yẹn ò ní cut ẹ̀.
Dáradára yìí.
You see, Arifa, let me just say one thing. I want to
Ẹni yóò dẹ̀ ń cut ọ̀rọ̀ bọ̀rọ̀.
Elizabeth, ẹ jọ̀ọ́, yín sáré parí.
Mama.
Ẹ jọ̀ọ́. Thank you so much, Aboy. Thank you, everybody. I stand on all the
Ó ti mute, ó ti ń gbọ́ padà.
hosts, all the commenters. I say good evening, good morning, good night to everybody. You see, I came in very angry, and I'm sorry I approached the situation in a very angry manner. Now, why did I do that? I was on another platform. I was on another platform, a justice for a Black Widows platform, and they were disgusted to hear that your platform is entertaining people of such nature. And on your own platform, you allow people to start mentioning other people like you's name, quoting them by their age.
Irọ́ ló ń pa ọ́. Báwo ni Black Widow olòṣì ló ṣe máa disgust? Báyọ̀ purọ́kù. Báyọ̀ purọ́kù.
I thought it was a lie.
Kí ló kàn àwọn tí Wùnmí bẹ̀?
I thought it was a recorded until and I said, "Is this a live program?" They said, "Ah, they are streaming it live." And I came to this platform and I met this particular person speaking live on your and you fold your hands, my brother.
Yá Arífá dàbí pé ó ti ń gbowó ń bẹ̀.
You fold your hands because that person is from your state or your country or your, I don't know what she was saying.
Arífá dàbí pé ó ti ń gbowó.
These people, let me remind you what you don't know. Other platform, they are reminding themselves what and who they are to you. These people made us know that you were marrying, getting married in when you were incarcerated.
Lè.
Few of us know about it. Close families knows about it. But they were the one that brought it to social media to say that even in your incarceration, you are getting married. You've made so much money, you are getting married. These people against the 700,000 that was given to a legal lawyer that was you representing you.
Búkì ló gbé wá sí mákíní.
These people are fueling the fact that the legal team, they are spending money on you and they are also adding some other people to you. And you don't hear it, you don't speak about it. And this particular person, because I was on a platform week now week, I was on a platform 2 weeks ago when she was saying that Arifa's brain is now ó ní orí Arifa ti pé ń sìn, orí ẹ̀ dàrú tẹ́lẹ̀, orí ẹ̀ ti pé ń sìn, ó ti mọ̀nà lé. This particular person, week na week, wá ó sọ fún ẹ lórí platform ẹ pé orí ẹ ti pé, orí ẹ dàrú tẹ́lẹ̀, orí ẹ ti pé ń sìn. So ó wá sórí platform ẹ. These people are coming to your platform to speak. It's a shame on you, it's a shame on me.
Òbí bàbá ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀.
And this is not just me, it's a shame on the entire justice for Mohbad. These are the people tó sọ fún wa ipò máa ń jọ ẹja nínú cell. Àwọn ní àwọn plant, àwọn ní, àbí ṣé mò ń parọ́ ni? Àwọn ní àwọn èèyàn, àwọn plant èèyàn sínú wa tó sọ pé o máa ń jórí ẹja, o máa ń ṣe báyìí ló ṣe máa ń ṣe, o ní fóònù, o ń ṣe fídíò, o tún máa ń join live. These are the people tó ń update wa ní nǹkan tó ń ṣẹlẹ̀ níbi tó wà, sullying your name, sullying your family, your entire justice for Mohbad's name, just to get back at us, to make people that have contributed justice money for justice for Mohbad to be them look like a fool. These are the people that told us you got married even when you're incarcerated. All bastardize you, your family, and everything. Now, she's coming to your platform to mention your daddy's name. How? For almost 3 weeks, have you and your daddy spoken? Is it not because of them that you and your daddy have not spoken? God bear me witness.
Sorry, sorry.
Whatever you are doing this night, what you are doing this night, somebody has told me, oh, he's not happy with what Arifa is doing this night because this is not what they agreed.
Sorry, sorry.
Oh, he's not happy with what you I was not concentrated. I don't know what I mean. We are not. Have I spoken to you since this situation started? Because I'm not happy. Because your daddy is not happy. A lot of us are not happy with the situation of things. And we are hoping that this thing goes down. And these people are coming to your platform. Ah, Nipo.
Young Daddy yìí ló sọ lórí platform ẹ̀ pé nobody should talk about Arifa on his platform. Yes, Young Daddy yìí, this same Young Daddy.
Ó wá pè é, ó wá sọ fún ẹ.
Suzy burúkú tọ́lọ́ máa dájọ́ fún gbogbo wọn.
Ó wá sọ fún ẹ
Ló wá ń sọ fún ẹ pé kí ní Arifa ẹ Young Daddy 36 years kìíní kan.
Mommy.
Wọ́n sọ fún ṣáà ló bí Young Daddy ni.
Ah, yes, my darling.
Wọ́n wá pọ̀ ìyẹn sí Young Daddy.
Mr.
You know wetin you Arifa, you know wetin dey now.
Mr.
I would love to say something.
Bẹ́ẹ̀ ṣe dákẹ́ ẹ̀ ní kẹ́ ṣe dákẹ́, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀, wọ́n record yìí o.
Arifa, wait. Wait.
Ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀.
Wọ́n record, yẹn kọ́ ni issue jàre, sister. But Arifa, just wait.
Onílé, I appreciate you o. Onílé, I appreciate you, sir.
Yes, sir.
Onílé, I appreciate you o.
Yes, sir.
God bless you.
Yes, sir. Arifa, wait.
God bless you, sir. Onílé, àjọyọ̀ ìdàgbàyà.
Arifa, wait. Let me see.
God bless you, sir. I appreciate.
Sir. Let me say this.
Boy, anywhere you dey, I appreciate you. This is not my platform.
Let me say this. Okay.
But Arifa, I must say this. I'm very, very disappointed. I was very, very disappointed. But I'm coming here to say
It's okay, it's okay,
All right, Arifa, please.
it is I said, Another platform ni mo wà.
I want to talk.
Another platform mo wà, mo ti gbọ́. Even on the platform tí mo wà, they were chastising, they were even telling me pé àwọn sọ bẹ́ẹ̀ pé ah, ṣé Arifa lélẹ́yìí iṣẹ́? Ṣé I was asking them, is it a recorded show or a live show? Wọ́n ní live show ni mo ṣe wá to the platform ẹ̀.
It's okay, it's okay, my brother.
Mr. Bayo, can I say this, sir? Can I say this, sir?
Mr. Bayo, it's okay.
No wonder tí mo fi rí pé inú bí yín náà nígbà tẹ́ dé, ẹ get inú tó bí yín náà ló jẹ́ kẹ́ wọ́n kẹ́ ẹ ṣe gidi gan, ẹ ṣeun gan. Firstly, I would like to say this. Like I said, èmi náà fẹ́ máa kọ́ ẹ̀kọ́ kan lára Arifa, and that is his calmness. I want to learn that, and thank God he has said ó máa fi ibi tó ń ti ra textbook yẹn, ó máa fi hàn wá. Ìfẹ́ náà ló wà ń bẹ̀ la fi ń ṣe gbogbo eléyìí láàrin ara wa láwa tiwa. Wọ́n kọ́kọ́ mo fẹ́ kẹ́ ẹ mọ̀ nínú ọ̀rọ̀ tí mo sọ yìí. Kíní náà, mi ò mẹ́ni tó ń jẹ́ Suzy rí. I don't know wípé she is from the other side. But let me say this. Nǹkan tó bá ti mú ọ̀tá wa, nǹkan tó bá ti mú ọ̀tá wa. Gifter, thank you so much o. Lion ò gbọ́dọ̀ kọjá ká má bá host appreciate it. Thank you for the gift. God bless you.
Big lion nìyẹn.
When last have I seen this one? That was when is the first day I came back from prison.
Nǹkan tó bá ti mú ọ̀tá wa Tá a pàtẹ show tọ́ta wa lè wà tó náà fẹ́ sọ̀rọ̀ ńbẹ̀, tọ́lọ́run bá ti gbèjà ẹ̀ ṣe báwọn ló ń sọ̀rọ̀ lẹ́yìn ẹ̀ get. Ó kàn jẹ́ ẹni sọ̀rọ̀, ó kàn jẹ́ pé bára ṣe ń ta wá sí ló jẹ́ ká máa ṣe báyìí, which I understand. Ṣèbẹ́ ẹnu tí gbin ẹnu tí ìgbín wọn fi bó ṣàbí báwọn náà ṣe ń pòwe yẹn, òun náà nà tún wá fi ń sọ̀rọ̀ lórí ibi, so wọ́n lè lẹ́nu láti wá sọ̀rọ̀ lórí ibi, ẹ get. But bọ́rọ̀ kan ṣe máa rí ṣẹ́ rí. Mo sọ kankan lẹ́ẹ̀kan, Mr. Bayo Billion, ẹ máa rọ́mọ kékeré mi, wọ́n máa fẹ́ fún lábẹ́rẹ́, ó dẹ̀ máa gbé ìdí dúró, ó dẹ̀ máa gba abẹ́rẹ́, ó máa lọ jókòó. Ẹ rí àgbàlagbà míì tó máa fẹ́ fún lábẹ́rẹ́, a ṣẹ̀ṣẹ̀ máa lọ pé àbókí bíi 24 tó máa bá wa dì í mú wípé ẹ ṣáà bá wa dì í mú kó lè gba abẹ́rẹ́ yìí. Bí nǹkan ṣe máa ń rí lára wa, a máa ń react sí nǹkan different ways, but kò ń ṣẹ̀bi olúkálùkù, bọ́lọ̀ ń ṣe dá wa ni, ẹ get. 5 plus 5 is equal to 10. 8 plus 2 is equal to 10. 9 plus 1 is equal to 10. 5 times 2 is equal to 10. Ẹ get? 10 yẹn náà la fẹ́ arrive sí. Thank you for calling us to order. God bless you. A brother tó bá rí pé brother ó ń ṣe nǹkan kan tó wọ́n fẹ́ tó ń pè sákìyèsí náà, ìfẹ́ ló wà ń bẹ̀. Thank you so much. God bless you. I have responded to you on behalf of Arifa. I don't want him to say anything.
Onílé.
Thank you. And Honorable York, I want to pass a message to you. You are also a general in this justice for Mohbad. We are all working this 10, answer 10 yẹn, gbogbo wa la jọ ń work ẹ̀ papọ̀. Ọ̀nà tó lókàlùkù ń gbà ló yàtọ̀. You get? Thank you, everybody.
Arifa.
Thank you. God bless you.
Arifa, mo comment sí àwọn àlejò ẹ̀ ń kọ òun ní data page from America to Nigeria, ó máa take action lórí èmi. Ṣé o ń gbọ́ àwọn àlejò ẹ?
Mr. Bayo, Mr. Bayo.
Ó ń gbọ́ àwọn àlejò ẹ?
Mr. Bayo. Mr.
Àwọn tó sọ pé òun torí ẹja Prison, ó ṣe wedding nínú prison, ṣó ti ń gbọ́?
Bayo. Oh, Mr.
Ṣé pàtó sọ lẹ́kọ̀ọ́ tó dápẹ́ anybody?
Bayo,
Wọ́n ṣe ń go around nìyẹn.
Mr. Mr.
Wọ́n fún $100, wọ́n fún $200 láti máa gba information.
Bayo,
Eléyìí ò ní information mi. I can swear to my life. I can swear with my life. Àwọn eléyìí ẹnu náà ní wọn ò ní kankan. Nǹkan tá a kan ní lórí wọn because we see this is justice.
Mr. Bayo, we don't need all these things. Leave them, leave the comments.
We belong to a class. We belong to a class that we don't want anything to stain justice for Mohbad. I swear to you, I'm telling you.
Let me come in at this stage.
We are giving this more chance.
Arifa one drop me ni o. It's not my network.
Mr. Bayo,
Somebody is dropping me.
Eléyìí sọ fún mi pé òun dárúkọ
Please, everybody, just mute.
brother, we can talk to you now.
ṣé mo dárúkọ ẹ̀ ní?
Mr. Bayo, we can talk to you now.
Just mute, everybody.
We can talk to you now, brother.
Just mute.
We can talk to you now.
Just mute.
Àwọn ọmọ oníran, àwọn ọmọ tí oníran yìí, ẹjọ́
Arifa, Arifa,
I would love to come in from that angle.
lè pe tó pe outcast ṣé náà wọn roko
And at this particular point,
Mr. Bayo, Mr. Bayo, tábà continue báyìí, nǹkan ò ní rọgbọ, àní ríbi yanjú nǹkan.
wọn
Tábà continue báyìí, àní ríbi yanjú nǹkan. Calm down, bro, please.
wọ́n máa ra abẹ́ máa wá wọn.
Arifa,
Let me come in from there. Let me come in from there.
Arifa, you don't allow me to talk all this while.
Because you are my brother, that na why I dey keep you for corner.
I don't know.
You see, like I said to Onile earlier today, I said if you want to correct a brother and you mean to correct that brother in love, if you do it otherwise, it will be as if, let me use this Yoruba adage now. Abiyamọ tínú ń bí tó lọ gbé ọmọ ẹ̀ sínú èrùn. Tínú títí ẹ̀ bá ti rọ̀, kó padà lọ wò ó bóyá inú èrùn yẹn máa rọ̀. Yes, tínú títí ẹ̀ bá ti rọ̀ tán, ẹ kó wá lọ wò ó bóyá inú èrùn yẹn bóyá ó máa rọ̀. Òwe àwọn àgbà ni wọ́n lábíamọ tó ń bínú tó wá lọ gbọ́mọ jù sínú èrùn. Tínú abiyamọ bá rọ̀ tán, inú èrùn ò ní rọ̀. You see, if I must be frank with the whole world, this is just the perfect example of what happened. You understand? Let me tell you the truth, Mr. Bayo. You said something that you've not talked to me for 3 weeks that this issue has been going on. That your daddy has not spoken with me for 3 weeks that this issue has been going on. Well, Yorùbá will say kò ní burúburú kó má ku ẹnìkan mọ́ ni, ẹni tó máa kù mọ́yàn lèèyàn ò mọ̀. You understand? You came and claimed to be a brother, a very good. You see, if you can boil like this, because Susie came up on my platform, definitely I should be given a room to boil and tell you my pain as well towards you. If anything go out of hand, it shouldn't be from you or your daddy. I must be frank. He's a brother. Your daddy is a brother. I can mention his name anywhere.
Arifa, it didn't go out of hand with us.
Your daddy is a brother.
No, Arifa, it did not go out.
I can mention his name anywhere.
Arifa, it did not go out of hand with us. You know that.
You understand? Let me talk, Mr.
It didn't go out of hand.
Bayo, let me talk. Sometimes ago, when the issue gets tough, they will say if the going get tough, then the tough will get going. When the issue get tough between me, Westo, Sele back then, I know the position your daddy always took. Your daddy and Mr. Andy, they will keep calling. Arifa, I heard that Sele is dragging you. Please, don't say anything. I will talk to Sele. We will calm this situation. And they try their possible best to mediate peace to the point that they host a call that lasted for almost 12 hours. Who is going to give this kind of audience to another person's issue? If not a nice man, a good brother. That is the position I've kept him right from onset.
But funny enough, issue just came up from nowhere. Your daddy could not pick his phone that Arifa, nǹkan tó ń ṣe lórí live stream yẹn, that thing that you are doing on your live stream now, oya, put an end to it and call me back right now. That is what a brother would do. He will not go on his platform and tell me he's angry to the point of giving different people opportunities to say, "I have evidence against Arifa." Now, ìgbà tínú ń bí abiyamọ York Daddy bẹ́yẹn, ó ti gbé ọmọ ẹ̀ tó jẹ́ Arifa sínú èrùn for giving different people opportunity to say different things about Arifa. Now, inú abiyamọ ti rọ̀, àbí ṣé inú èrùn ti rọ̀ báyìí? York Daddy is telling people not to mention my name on his platform because he don't want me to be dragged.
Yes, he did that.
Inú abiyamọ ti rọ̀, but ṣé inú èrùn ṣó ti rọ̀? You said you've not talked to me since the beginning of this saga and all that. What kind of narrative has been sold to you that makes you to neglect a brother, the one you call your beloved brother, in the field, a battle, let me call it a field of war, for good consecutive 3 weeks without even checking if the man would survive it? You don't even care if I am mentally affected, physically affected, or emotionally affected. You are a brother. You are not going to spend a dime. It costs you nothing. Hello, Arifa. I heard everything that is going on. Oh yeah, I'm going to put a call between you and your daddy now, and we are going to settle everything. You did not. It is now to me as if there is a carcass. You understand? And the issue is somehow bigger than my own. Even I can't imagine this kind of thing. But like I said, no one above mistake. I see everything and I count everything as just normal error, normal human error. Anyone can make error. If I myself hasn't made any error, things like this might not come up. It's because you discover Arifa has made one or two errors, right? Which I'm still yet to see. But if you want to call somebody's attention to something, Two-Face said some people, when them see a wrong thing, they will start complaining until the complaining will turn into shouting. Anytime them see a wrong thing, them continue shouting until the shouting turn to traditional shouting. You see, we don't need to keep pulling things, pushing things, and let people see that we are angry. No, at times, when you are angry and you don't talk, it means a lot. If your woman dey fight you for house and you just dey look at, you no talk, she go dey ask you, so o ní sọ̀rọ̀, ó sọ mí dájá ló ń gbọ́ àbí? It pains even more than a word. When you are silent at times, it means million or billions of words.
Sir, for your speech. It's wonderful. Thank you, sir. I just want to say something briefly so I can move on to something else, sir. When I came in, I didn't come in aggressive or to fight. And
Gbọ́tìjà or gbótìjà or something.
I don't know, maybe it's your network, but I didn't see any signal of my two moderators dropping you. I have only two moderators.
Ó ga ọ.
Arifa, so can I talk now?
Mr. Oladimeji, okay, let me give you a chance to talk. Why I deal with the reason why Gbotija or Gbotija is dropping and dropping.
All right. Ẹ káalẹ́, ẹ káàárọ̀ everybody. Arifa,
Moderator is dropping me. Should I call on the phone so I can speak on the phone?
Please unmute, Madam Gbotija or Gbotija.
I said, should I call you on the phone?
Do you still wait?
Because they keep dropping me.
I would like to ask a question. Do you still keep my number with you? Mommy, she has my phone number back then as at February.
Okay, when she was doing the justice thing, abi?
She asked my phone number back then as at February. She's the first person who writes petition on my behalf. When I was petitioned by Falana and Falana's chamber.
Okay.
And she called me to go to the chamber, acknowledge it. She asked my digits back then.
Okay.
That is the same question I want to ask that. So you still have my number with you. This is so funny.
Yeah.
Keep dropping me. Should I call you on the phone so I can speak?
You don't need to call me on the phone.
Because I don't know. I have screenshotted. It keeps saying moderator is dropping me. I screenshot it. I can forward it or I will actually post it on my page.
Okay, wait.
Unfortunately, it's not showing the name of the moderator.
Post it on your page.
Let me beg all my moderators.
Please now, don't drop her.
Let me beg all my moderators.
Please don't drop her.
Because I wish there's a name. I will post it so I will make it go viral.
All my moderators. Wait, let me just, there's no need for all this.
That's no Moderator,
Let me just beg my moderator. All my moderators, I think they are only three. They are three. I no go mention their name, but them be three. Three of them know each other. Ma just beg anyone wey dey drop Gbotija or Gbotija or something, that name sef, go change the name. Anybody that is dropping her, abeg mo na wait. Wetin she wan talk?
Ẹ̀bọ̀ ṣé that is why tẹ́ni yẹn ṣe wá sọ pé òun máa post nǹkan sórí
Whatever tó bá fẹ́ post, ẹ jọ.
Anybody tó bá fẹ́ post anything, anybody tó bá fẹ́ post anything should post whatsoever.
Ẹ kí ni ìyẹn ní mi ní tó wá fi yẹn halẹ̀ mọ́yàn ni.
We can't be worried about that. Let's just focus and move on. Mo wà pẹ̀lú yín mà.
Arifa, you say you be Isha. I won't speak Isha to you now. Hope say you say they speak Isha. Where I wo don't know where. Where I wo but don't celebrate VA. I don't know whether you dey speak Isha because you dey speak Yoruba like this so.
Kí ló ṣẹlẹ̀? Níbo la tún já sí báyìí?
Where I wo don't know where. Don't know where I wo I ho where gbomu eh.
No, àárọ̀ máa dé kí n tó wẹ̀ àti wẹ̀ sìn ó ti tó.
Onílé, onílé, mi ò bá yín wí o, mi ò bá yín wí o. Ẹ jẹ́ kí n bá bọ́dà mi sọ̀rọ̀. Ìyá wò.
Sister Vivian, ẹ ní ṣòro náà, ẹ̀yin méjì yẹn nìkan lẹ̀ ń gbọ́, àwa ò gbọ́ náà.
Nǹkan tẹ́nibọ̀dì ẹ má sọ èdè nǹkan tẹ́ bá dẹ́yìn tẹ́ bá lọ sọ.
Don't know where, don't know where. Ẹ gẹ̀ kíá.
Arifa.
Èmi náà fèdè tèmi, èmi náà sọ kìrìkà.
Ní tẹ́mi fẹ́ sọ fún yín, ní tẹ́mi fẹ́ sọ ni pé ní ọ̀nà ọ̀rọ̀ méjì mo fẹ́ sọ bí báyìí. Mo fẹ́ kí everybody kẹ́ jọ kẹ́ gbọ́, kẹ́ try láti gbọ́ mi. Àkọ́kọ́ náà, gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹni tó ń drag, you understand báyìí. Number one, Arifa, gbogbo lẹ́jẹ́ ní the justice for Mohbad. Torí ẹ̀ pé ní ẹjẹ́ nìkan tó dàbí mentor tẹ́ ọ̀pọ̀lọpọ̀ ń wò pé á ẹni báyìí ṣe understand. But àwọn people, àwọn adá yìí, àwọn náà fẹ́ tarnish image yìí. I won't lie to you, my brother.
Ṣe understand? Because èmi gángan bí alára láti gbà tá a ti ń bára bọ̀, kò sí nǹkan tẹ̀ tiẹ̀ fẹ́ ṣe tó fẹ́ dùn mí àbí mo fẹ́ bínú bọ̀. Níjọ́ tí mo gbọ́ pé à Mohbad ò ní lọ́ọ̀yà, bàbá Mohbad ló ní lọ́ọ̀yà, statement yẹn bí mi nú, ó dùn mí gidi gan. Ẹ jọ̀ọ́ tó lọ, àwọn nǹkan kan wà tó yẹ pé ní tí a bá ń ṣe, ká má mọ̀ jẹ́ káwọn èèyàn mọ kọ́ mọ kó sí wa ní ọpọlọ àbí kọ́ mọ direct wa bí kankan. Àkọ́kọ́ nìyẹn. Secondly, ṣe rí gbogbo ẹjọ́ tó rọlá ẹ̀kẹ́ nìyẹn bá mute. Ṣe rí gbogbo àwa Justice for Mohbad, àwa tá a pera wa ní Justice for Mohbad, ìkà ní gbogbo wa. Mi ò mọ̀ tá a mọ̀ fira wa wé, bóyá mọ̀ fira wa wé Ọlọ́run ni kò yé mi. Torí pé kí ni gbogbo wa gbọ́dọ̀ mọ̀ yìí pé ní ẹnìkan kan ò pé tán, kò sí bẹ́ẹ̀dá ṣe máa wà tí ò ní ṣe mistake. Àmọ́ bí tí gbogbo wa ya ìkà sí ni pé ní ẹ̀yin tí ẹ wò ó pé à lágbájá yìí èèyàn ni yóò mistake, mistake ló ṣe, àbí tíyàn bá ṣe mistake, kò sínú pé kẹ̀tẹ̀ wo bí ṣe ń bá gbogbo tó ti ṣe sí dáadáa sẹ́yìn kẹfì pé ṣàkíyèsí alágbájá báyìí la ṣe rí. Àfi bọ̀ yín tó máa kàn lọ́rọ̀ yín náà ni pé drag drag láti bà orúkọ yẹn jẹ́. Gbogbo tó ti ṣe sí dáadáa sẹ́yìn, kò sí tó kàn yín bẹ̀. Ìka èèyàn ló máa ń ṣe báyẹn. Àwọn àgbàlagbà wọ́n ní tó bá ta ara ilé ẹ̀, tó bá ta lọ́wọ́, o ò lè ríra lọ́pọ̀. Bó ta lọ́pọ̀, ò lè ríra lọ́wọ́. Àmín. Igi yóò da ayọ́ná, tọ̀hún ò da ayọ́ná. Igi wo gan ló fẹ́ ṣe oúnjẹ ẹ jiná? Torí tábà ń dòdò yín pé ní ẹni tó bá fẹ́ lọ kó lọ, ẹni tó bá fẹ́ dúró kó dúró. Tẹ ẹ ń drag lé lónìí, ó bínú. Gbogbo èèyàn kọ́ ló lè rà lágbá sí. Ẹlòmíì máa wò pé ah, gbogbo àdúgbò tí mo ti ṣe sẹ́yìn, mo wá mistake yìí náà tó wá ń drag mi báyìí. Ẹ ṣe bẹ́ẹ̀ ti pè mí láti justice, má dẹ̀ lọ́jọ́ àwọn àti justice yẹn. Ẹlòmíì ò rárá gbà sí ni ló fi dàbí pé ní gbogbo ẹ̀ kàn wá ń dàrú. Ọ̀tọ̀ ní tá máa drag ní week yìí, tó bá di week tó ń bọ̀, ọ̀tọ̀ ní tá máa drag. Ah, wá rí bí concentrate lórí justice for Mohbad tá ń bá káàkiri gan mọ́. Ẹ jẹ́ ká lọ yí padà. Tó bá ṣe pé ní lóòótọ́ justice la bá ń wá, ẹ jẹ́ ká lọ yí padà. Gbogbo eléyìí ò ní mí nìyà. Arifa, my brother, I won't lie to you. Àwọn adá àwọn náà fẹ́ tarnish image yín, brother. Mo dẹ̀ fẹ́ kẹ́ wà be careful. Ṣé wọ́n pé ní last week mo pè mo message yín ní WhatsApp because Arifa, either Arifa ní either Westo ní àbí Lagata àbí kankan láwọn tẹ́mi mọ rí tí mo mọ̀ pé ní tí mo ti study, mo rí pé ní lóòótọ́ justice ni wọn, kò sí nǹkan fẹ́ ṣe tẹ́mi fẹ́ drag wọn. Tí n bá rí tó bá kù díẹ̀ káàtó, máa yìí bá ní contract ẹ̀ lọ́wọ́ àbí kí n message ẹ̀, máa kàn message ẹ̀ ni pé mo gbọ́ nǹkan báyìí báyìí báyìí, ní tó bá jẹ́ kó ṣàtúnṣe ẹ̀, kó ṣàtúnṣe, instead máa fi lọ sórí platform. Bro, ẹ jọ̀ọ́ tó lọ àwọn people in tó dùn mí tí mi ò fi bí mo ṣe like àyà mi ká tó, in tó dùn mí tí mi ò fi bá àyà mi ká sọ̀rọ̀ mọ́dọ̀ ní nìyẹn. Ìjọ tán lọ protest gangan ní Àbújá tí information jáde pé wọ́n wá àyà mi ká, ìwọ̀n Aries ló kọ́kọ́ jáde síta tó ló dì sáfù Kélégùsì gbé. Aries ló kọ́kọ́ sọ bẹ́ẹ̀ lórí platform ẹ̀ pé àyà mi ká dì sáfù Kélégùsì gbé because ó dá Kélégùsì níbi tó ti lọ protest, and then àwọn Aries ní àtàyà mi ká iná náà wá padà á dì kan lónìí.
Ẹ̀gbọ́n mi, ṣe rí, ẹ jọ̀ọ́, tá bá fẹ́ sọ̀rọ̀, tá bá fẹ́ dá orúkọ, àwọn orúkọ kan wà jẹ́ pé tá bá fẹ́ dá, tá a bá lè dá pè, ẹ jẹ́ ká fi ọ̀wọ̀ díẹ̀ sí i. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Àwọn mò ń sọ, mi ò pè wọ́n lórúkọ. Àwọn mò ń sọ, kò sẹ́ni bọ̀ tẹ́lẹ̀ tí mo bá pàdé tí mo disrespect
ká máa ǹdẹ́mi fẹ́ ni pé ẹ jẹ́ ká máa dá pè torí n tó wà nílẹ̀.
Láti nǹkan bíi aago mélòó lẹ ti bẹ̀rẹ̀ live yìí, Arifa?
Ó ti lọ fà o.
Bí aago mélòó náà? Ṣó ti
Bóyá nǹkan bíi 9:30, 10 ṣá.
Say something, please.
9:30. Arifa ṣe báyìí, Arifa ṣe báyìí, Arifa ṣe báyìí, lásọ di báyìí.
Ẹ wà ní two báyìí, ẹ wà ní two báyìí, àbí?
Kí ló pa Mohbad gangan? Àárín yẹn sọ mọ́.
Sọ lórí ẹ̀rọ.
Àárín yẹn sọ mọ́.
Ẹ jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ yìí, ká sílẹ̀, ká kúrò lórí topic yìí.
Olile, Olile, please.
Má.
Good morning, sir. Good morning, my brother Arifa. It's me, your Edo sister. Me are from Edo. You say you are from Esa. Me are from Real Edo. I beg you, my brother. We are not dragging you. We love you. We want to correct your mistake. Likewise, you remember months back when Westo have some little misunderstanding, the same thing we correct Mr. Westo, and he understand. And he abide to his mistake and he apologized to everybody that I'm sorry. You understand? They say nobody's above mistake. We love you, we care for you, we stand for you. We this true justice seeker. We stand for you. There is no platform when they will mention your name in any bad way, we will be clapping or laughing. We fight for you. Me, myself, I know many gladiators that fight for you, that collect bullets, bullying. Even we cry for you, we plead for you. Me, myself, I know how many times I have pleaded. Please, my brother, the way it's like, the way you are taking this thing, you are taking it too far. And I heard Susu was saying they are calling you half caste. My brother, nobody is calling nobody half caste. We are one, we are from Nigeria. Forget where you are from, like Edo, Yoruba, Igbo, Hausa, Ijaw, Igala, Efa.
Who drop her? Maybe network.
I don't think anyone drop her. I don't know what is wrong with my network. Dropping people. I've been complaining this from the beginning of this stuff.
Ẹ ti pé bọ̀bọ̀ yìí is a most stupid guy.
Dropping people. Marianne, come up, oh, Marianne.
You cannot be saying who drop her, who drop her. Are you not seeing it there?
Thank you, my brother. Because my network, I don't
That is the kind of life you are living. Tó fi sọ pé òun purọ́, irọ́ ló máa pa ẹ́. You know your moderators are dropping them. Then if you don't want to call your moderator, you don't want to caution them, because I know you are the kind of person that all your moderator will probably be those ones that are feeding you. You will not make anybody moderator if you are not benefiting from them. You know people are dropping them. Make it know that ẹ̀yin moderator mi, ẹ fi wọ́n lẹ̀, or you call them together. Now you say, who drop am? Who drop am? Olè anini onírun wèrè.
Platform. I don't know why anytime
Ó lè ṣe who drop am? I don't know what is my TikTok today.
we that is seeking the justice, maybe we have little they will run to come to your platform to come and scatter everything, cause more fight and more problem.
Who drop am? Anini olè. Gbogbo moderator yẹn máa fún lówó ni kó tó ṣe moderator. Olè.
And my brother, I want to tell you one thing.
Kò lè fi ẹni tí ò lówó lọ́wọ́ fi ṣe moderator bó ṣe wà yìí.
You cannot tell me that you have never seen any screen record of Susie or of Aries insulting Baba, dragging Baba like I pass my neighbor, bullying that man.
Be a man. Ó lè ṣe who drop am, who drop am, àìmọ̀.
The video, the screen record is everywhere in TikTok.
Ó drop Gùrẹ́sì lẹ́nìí, ó fẹ́ ayé Gùrẹ́sì fẹ́ ta síbẹ̀. Ó drop Vengeance.
The way they are insulting this man, I don't like it.
A máa ṣe who drop am, who drop am.
And this is the type of people you cannot accommodate in your own platform.
Olè.
Baba is like a father to you. Ileri Oluwa is like a brother to you. And you will not watch any riffraff insulting the father of Ileri Oluwa.
Ṣáì lówó lọ́wọ́ máa ń pa ọ̀yàn lórúkọ dání. Ó dẹ̀ ń ṣe bí àrìndìn.
It's so bad.
Who drop am, who drop am? You cannot own up to it that you are dropping them.
Aries have done a lot of damage. This is the
Gladiator, àwọn gladiator yín, gladiator wo wèrè?
Please send back your request. I don carry one person enter now. I no dey even see the person.
Gladiator wèrè. Ẹ̀yin lè ríyan ta kẹ́ dúró tìyàn kí wọ́n má fọ yín létí dànù.
I don't know.
Ẹ̀yin ni gladiator.
Queen of Energy dey enter, dey drop, enter, drop, enter, drop.
They are dropping him.
This so funny.
Stop doing nonsense.
Tonight na dropping, dropping, dropping. What?
Onírun bíi ti wèrè.
Thank you so very much, Jay.
You know that your moderators are dropping them and you don't have control over them because they are the one feeding you.
All okay, she's back, I guess. All is well. Good and fine.
Your network. Please, moderator, don't drop me. It's me, Mama T. Don't drop me. You know my voice. Nobody should drop me.
He knows they are dropping them on.
It's me.
Why you, which one be J again?
Don't worry, I have five accounts. Don't worry.
Àṣírí ti tú, Ọlọ́run ti ẹ̀ àṣírí ti tú.
Mama T,
If not that you are stupid, how can you not have control over your own platform? By telling them that I am enjoying this person, don't drop. Just because you are getting money from them. Olè aláìní tìjú ọkùnrin.
No. I never comment in anybody platform. I don't insult. I don't bully anybody.
Comment kọ́ mò ń sọ. Àwọn àkáǹtì wo kọjú sí mi káàkiri.
Who drop am? Who drop am?
No, I always use two accounts for justice for Mohbad.
Oh my God. Ojú ojú bí ojú ẹ̀kọ́.
I always, oh, Arifa, stop. I always use two accounts for justice.
Continue, my sister. Continue, my sister. I'm enjoying you.
God bless you, mommy. Thank you, mommy.
You welcome.
Arifa, this is the people, the name they called you, me myself, I was even afraid. There's no name
Afraid like wetin concern you? Na you be him wife.
Mama T, let me tell you one thing.
they say you are beggy, beggy.
Mama T, Mama T,
Yes, sir.
you, when we were at Corona Inquest, you said something to me, if you remember. You said, when I told you that they brought down my account,
Me? When?
is it not the same Mama T that
No, not me. Oh, no. Not no.
Mama T ti pọ̀? Mama T ta lọ ṣe party ní, she's not the one.
No. I'm not the one. No.
Mama T tell me one thing. He say, I tell her say they don't come on my account now.
Told you
He say, Arifa, these are the war and these are the loss you should be expecting. She no say pass that one. You see, if anyone calls me name, and at the end of the day, you did not find me, maybe you just passing by, you caught me on such platform or anything. I believe one thing for sure, that life goes on, you understand, but all is well. Everything that everybody is saying since morning is all for development and forward march. You understand? Well, good and fine. One thing for sure is, let's be a brother's keeper.
No sugar. That who drop me wey who drop am dey pay me. It's my network.
Don't let's reject our brother.
Who drop e very very annoying.
Let us always correct our brother in love, and most especially when it comes to a sensitive matter like this.
Ìwọ náà má jalè mọ́. Má fagbó mọ́. Má fa ṣìṣá mọ́.
I know how far I've went for a brother on this same black app, where they no drag me enter, they drag me enter trailer.
Colorado. Àálẹ. Gbogbo ẹ̀. Má jalè mọ́.
All because I fought for him, defended him.
Ọlọ́run má jalè mọ́.
I've not seen his error.
Who dem say who drop them, who drop them?
Why people like this and all that?
What nonsense is that?
It's part of the issue I'm having with Sele. Sele cannot come out and say, this is what Arifa do to me. Nothing. Sele will only say, Arifa, you are defending so so person. That's what Sele will say. But glory be to God. Not everyone that you help will help you. That is since the day I start having such thing in mind, I reduce all my thoughts and my thinking.
Má fa sìgá mọ́.
So please, let's move forward.
Who drop yẹn dey annoy me like can't you own up to what you did as a man?
JK International, they don't launch another account in your name.
Definitely if you steal, you no talk. You have been lying to us.
They take that one, they insult people up and down.
Say who drop them? It's my network o. Who drop them?
Now, wetin that they do with that though.
Ọ̀lẹ.
Nǹkan tí ò yé mi ni
I
Ojú tẹ̀ máa ma tì
pé
go still tell you about that one.
mí tí n bá jẹ́yàwó eléyìí.
God is in control.
nǹkan tí ò yé mi ni pé ó mọ̀ pé
For those saying Arifa come to their DM to beg him,
Anywhere belle face.
Bébì mi àbí gbogbo yín ti mọ̀.
there are other hosts, is not the only one.
Kí lẹ sọ?
Níbo lẹ tún fẹ́ mú wa já sí báyìí wọ́ lọ?
Mo ní there are other hosts, is not the only host. Even ẹni tó drop gan máa mọ ẹni tó drop.
No, ó máa sọ pé moderator, ó kàn máa sọ moderator drop me ni.
Ṣebí nǹkan tí yes, ó máa sọ pé
But in this kind of stuff, ó ti mọ̀ pé àwọn moderator ó ní àwọn tí wọ́n like.
bọ̀ òun máa mọ ẹni tó drop moderator.
Ó mọ̀ ọ́nà, ó máa ń hàn lórí ibẹ̀ yẹn.
Ó máa kọ orúkọ ẹ̀ sí.
Sometimes tẹ́ bá tètè rí, ó máa jábọ́, but tẹ́ bá rí, ó máa sọ pé, "Ah, Sakuma drop somebody o." Ó máa kọ orúkọ ẹ̀, but ó máa ń fast, ó máa ń kọ, ó dẹ̀ ṣe, "Oh, maybe it's my," you cannot be doing that.
Exactly, ó máa kọ ẹ my sister, sometimes ó máa sometimes
Where is your integrity?
Sometimes ó máa sọ
Ó ti sọ kínní like 100 times lórí platform ẹ̀. Ah, are people stupid?
sometimes ó máa sọ fún mi, ó máa
Bó ṣe gbà tí Gurexi ń drop, tí Gurexi ń drop, mo sọ fún àwọn èèyàn, mo ní wọ́n ń drop Gurexi ni. It is not as if pé kankan ṣe Gurexi nígbà tí everybody ń drop.
wọ́n drop ẹ̀.
I know. Ah, okay, wàá dẹ̀ bá àwọn moderator ẹ̀ sọ̀rọ̀. They are ridiculing you now. They are making it look as if they have right over you.
Wọn ò rí dínkù ní nǹkan tó fẹ́ ni òun gangan.
You don't even have anything. Ma.
Nǹkan ò rí dínkù lẹ́yìn nǹkan tó fẹ́ ni. Ó mọ why, ó mọ why Papariano.
Nǹkan tó fẹ́ ni lóòótọ́, ìyàwó ẹ̀ wà ń bẹ̀ ò ṣe mọ̀ pé ìyàwó ẹ̀ wà lára moderator.
Ẹ̀dá òtórí ẹ̀ lórí sọ pé àwọn méjì, ó mention àwọn méjì bọ́ wá náà mẹ́ta, èmi ti mọ̀ pé ìyàwó ẹ̀ ní kẹta.
Ó tún wáyé, ó tún wá láwọn mẹ́ta, ìyàwó ẹ̀ wà ń bẹ̀, ó mọ̀ nǹkan tó ń ṣe.
No, no, irọ́, no, ó mention orúkọ méjì.
Nǹkan tó fẹ́ ni òun ló ń fún wọn ní sign. Then own up to it like a man.
No,
You should be able to own up to it.
ó mention orúkọ méjì, ó dẹ̀ níyà èèyàn mẹ́ta.
Ní ilé ṣèyàwó eléyìí láyé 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 èmi tẹ̀ fámìdì.
Papariano Papariano tó bá tu irú nǹkan bẹ́ẹ̀, Papariano máa drop gbogbo moderator ẹ̀, á on moderate wọn tó bá ní important
Mo máa sọ fún moderator mi, ẹ fi ẹni yìí lẹ̀ o. Tí má ti rí, ẹ fi ẹni yìí lẹ̀, ẹ fi wọ́n lẹ̀. Tí má ti rí pé àwọn that moment wo wọn ò ṣe moderator for that time nìyẹn. Wọn moderator mi ò tiẹ̀ kí n ṣe bẹ́ẹ̀ ni. Tó bá ti mọ, wọ́n máa mọ̀ kan tí mo fẹ́ àti kan tí mi ò fẹ́. Owó ní.
Tó bá ṣáà ti sọ̀rọ̀, má fi mistake ṣe moderator tó máa ń drop.
Ẹ máa get used to it ni o.
Kò lè máa drop mi, kí ló dé mo wáyé ẹ̀?
Ẹ tí mistake, ẹ máa get used to mistake ni.
Ó ṣe wọn máa gbé
Ó mọ kí nìyẹn ṣe bàjẹ́.
Hold on o, ẹ hold on, ẹ jẹ́ ká ní sùúrù o, ẹ jẹ́ ká ní sùúrù o.
Àgàgà tó bá ń ṣe wòtòwòtò.
Let me just give brief update before I
MFM, ṣé Saku máa sọ pé mi ni mò ń drop àwọn ni?
Ẹ
Ibo là ní sùúrù lọ àti sùúrù lórí
No, kò tiẹ̀ drop Sakuma.
about the court.
àti sùúrù lórí.
Kò drop Sakuma rí.
Ó ti drop mi rí, ó ti drop mi rí lẹ́ẹ̀mẹ́ta.
Gbọ́dọ̀ Sakuma, ẹ ti ń kanra mọ́ mi o, ẹ mọ̀ pé mi ò lè drop yín o.
Ó drop mi lẹ́ẹ̀mẹ́ta láàárọ̀.
You know I won't do that to you, Saku.
Láyé.
Something is fishy.
Ẹ mọ̀.
Téèyàn bá sọ̀rọ̀ ni mistake máa drop yá o sọ̀rọ̀.
That hair that you got on your head, that's what they're going to
Bóyá ghost ò
Tó bá
be dragging you
ní.
dẹ̀ need the space yẹn, mistake máa drop tó bá ti sọ̀rọ̀.
tomorrow. Right? That hair. That's what's going to be everywhere tomorrow. They're going to be dragging you tomorrow with that hair. I've been seeing your hair on your hair.
You're gonna be dragging you tomorrow.
Like something's going on with him. It's that hair tomorrow they're going to be talking about. But my wife, I can't talk, so you can drop me. I'll talk to you later. Keep it up. Thank you.
Ah,
Y space P.
oríṣiríṣi oríṣiríṣi mo rí lálẹ́ yìí.
I'm listening, but you can drop me in the comment section. I'm in the comment section. I'm listening. Thank you. On mute. You on mute.
Òun ló drop, kò jẹ́ ó wà ó lésì tó fẹ́ fún gbogbo wọn ni. That coward ló máa ń ṣe bẹ́ẹ̀ yẹn. Ó bá wọn jà, èsì máa wà fún gbogbo wọn. Èwo ni ó dẹ̀ ní kọ́ máa bẹ́ẹ̀ drop.
They can't hear you, Arifa. Unmute yourself.
Gbótìjà sì kò jẹ́ kí Gbótìjà sọ̀rọ̀.
I don't know say I don mute o.
Ìyẹn ló dùn mí jù láyé yìí.
As I dey drop her, I dey beg her make she go bring baby lion. I no know say I don mute.
Ẹ̀rí wọ́n pè é lólè, ń gbọ́mọ ẹranjó àlólè ló máa pa àwọn ọmọkùnrin.
Sorry. So let me just give the little updates concerning yesterday's proceeding about Bankole and Smith versus the coroner magistrate.
Abeg go sleep. Justice don finish.
Well, the last sitting, they said the date that was adjourned to yesterday was there will be hearing of the case yesterday. But funny enough, the state have filed a counter affidavit against Bankole and Smith's decision. So now the counter affidavit has been filed and served as at Friday.
Kò fẹ́ ṣe ilé, kò fẹ́ ṣe ilé, ó fẹ́ cash out everywhere.
So Bankole and Smith need to prepare their reply and serve all the involved party.
Kílẹ̀ tó mú àkáǹtì àti full, wọ́n á máa dùn mọ́ wọn lọ́wọ́. Owó yìí náà ní ṣá.
That is why the case could not continue today.
Yesterday rather. As at yesterday, the hearing commenced, but it was adjourned because of the affidavits being filed against Bankole and Smith, and now they are waiting for their response. So the case has been adjourned till 14th of next month again. The case has been adjourned till 14th of next month again. So 14th of next month is going to be the hearing. On or before 14th of next month, Bankole and Smith must have reply and serve all the necessary parties involved, and everything definitely will go the right way.
Má bínú jàre, ibi iṣẹ́ mo wà.
You understand? So this is my feedback to you all concerning the proceeding yesterday.
Lọ sùn ká wá kan ṣe tán.
I would have loved to ask a particular question, but I will ask that question and I don't want the answer.
Jẹ́ lọ play àwọn tó ń drag ẹ̀ kó gbọ́ dáadáa.
I'm going to leave you to decide the answer within your hearts. Now, the state filed a counter affidavit against the application of Bankole and Smith, and it was served on Friday afternoon precisely.
Ẹ̀ ṣe ń tọ́jú ẹ̀ fún àwọn ọmọ yẹn.
Friday always being considered as a half day when it comes to work. So, and we are expecting Bankole and Smith to serve, to file their response and serve all the interested party. My question now is this, because to me, the only thing I deduce here, I may be wrong, but to me, my thinking and my opinion is this not a delay tactics? If this is a delay tactics, from which part do we think this delay is coming from? Who is tactically delaying us here?
Arifa,
It's Ada, oh, Ada is the this coroner inquest.
Arifa, Arifa, you remember we talk a lot, right?
Yeah, baby.
You getting there little by little, right? Everything I have told you that we have talked behind the scene, you have seen it with your eyes, right?
Mm-mm.
Tell me no, I'm lying. I told you.
You're not. You're not.
Okay. That's how it's gonna be till we get to the end. And at the end of the day, everybody's gonna get tired. That's the delay tactic right there.
Don't worry. By the power confined in me by myself.
Confided, confided in
Look,
What happened? What do you do again?
Back my friend, they're calling me.
You're not serious. By the power confined in me by
me.
Ṣé òun ló confide ni?
myself,
Are you the confider?
I hereby pronounce it that Mohbad will get justice. 100%.
Ìwọ tiẹ̀ like bó ṣe ń lọ ẹ̀ because that's only your source of income.
Like I said, who is tactically delaying us?
You like as e dey go.
Where is this delay coming from?
How your source of income?
It is right for the state to file an affidavit, a counter. It is right for Bankole to protest against their rights. But who is wrong? Go, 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 among everything. I'm going to leave that for you people to decide. I, Arifa Jogun Modo, I'm not going to talk about it, but we move. So that is the feedback so far concerning yesterday's proceeding.
Èèyàn kan ní ọmọ ọmọ jo Arífá ńlá ọmọ ọ̀dọ́ aní ọmọ.
Thank you so very much throughout the whole world. I just came up with two new faces, which I would like to give little audience to before we go for today. Let me start from Indera.
Oh, serious ẹ fún Gbótìjà ní ayé.
I want to pronounce the name well. Idera Omo Ola Gold.
Mystic, go and talk jọ.
Idera Omo Ola Gold.
Àbí Sakuma.
Are you available, ma?
Ẹ bá mi sọ fún pé kó wá fà gbó wọ́ kó wá fa sìgá mọ́.
I don't think she is. Let me go straight to Olayinka.
Colorado.
Mommy Olayinka Vicky Timot.
Shisha.
Are you there, ma? Olayinka Vicky, are you available?
Ṣé Arífá máa ń fagbó ni?
Also.
I don't think she is.
Mi ò mọ̀ bí ẹ̀kọ́ ló bá mi sọ fún kọ́ kó má fa sìgá mọ́,
So if they are both not available,
The case is putting everybody to sleep.
kó má jalè mọ́.
then
Arífá ṣẹ́mi ló ń wí.
no ma, no, no ma.
Okay.
If that should be the case, we are going to move on.
All right.
We are have to call it a day here because very early today I will be attending the courts
Kóòtù wo ló ti fẹ́ attend?
for the case. The
Ah, lóòótọ́ mà ní tó 4 màlẹ́ máa wà báyìí bí tó 5 dẹ̀ ní Naija.
So I need to attend the court as early as possible.
Àwa wà ní tó 10 làwa wà níbi táwa wà o. Tó 10 alẹ́.
So that is the way it is. So thank you so very much, everybody all over the world. Those that shows the love,
Puzzle òṣì yìí, puzzle yìí ti ń tètè wájú o.
not even those, I believe everybody shows the love, and I really appreciate it.
Tápé mo wá dìde ń bí nǹkan. 6 o'clock ló wá
Hold on, let me
Thank you so very much.
lẹ̀, 6 o'clock ló wá lẹ̀kọ́ yẹn, tútù wá ní 3
finish your life goal for you.
Oh, my sweetheart.
I think you have 10 there.
3 hours kìíní kan. Ó ti tètè wájú o.
Wow. Look at this. This is what a love could do to his baby.
Look at you. Look at you, Arifa. You are something.
This is what a love could do to his hobby.
Look at you.
To our hobby, rather.
Just make them go drag you good, huh?
I don't care if it's about you. You see, say,
Oh, he's speaking serious.
you don't they give me now.
Yay.
You forget, say, as I kiss you, I don't know. Sorry, Queen. It's not what you think. As we talk on phone, I don't dey fit speak. You understand?
You are a troublemaker. You are a big troublemaker. How do you pronounce your name again?
So I
Arifa Anodokunje or whatever, whatever.
come, wait, wait, stop there. Who is Arifa?
I don't know how to pronounce it.
Oh yeah, say after me.
Arifa
Arifa Ńlá
La, Arifa La
Jogun.
Jogunde.
Why are you faster than your shadow?
Ah, but you said I should say now Arifa La Jogunde.
Ó parí.
Arifa Ńlá Jogún.
Arifa La Jogun.
Ọmọ ọ̀dọ̀ àgbà.
Ọmọ ọ̀dọ̀ àgbà.
Ó parí.
Simple.
Arifa La Jogunde. Ọmọ ọ̀dọ̀ àgbà.
Where you see that Jogunde,
Ó parí o.
So you told me to say Jogunde.
now you know that one. That Jogunde.
Arífálá jogún ọmọ ọ̀dọ̀ àgbà.
Ọmọ Jogun we are.
Oh my God. Yeah, oh my goodness.
Ah, no worry, I go to teach you.
Wolele will
I go teach you behind closed door. No worry, I go teach you that one. No, they go screen record you, spread am.
right. Wolele will ready to cross the ocean. Right now we are not crossing the ocean, so it's okay. Let me finish your life goal before you close.
Gbogbo àwọn lè ọgbọ́n. Let me finish your
Then
That's my
life go.
it's almost over.
Let me finish your life go before you close.
that is my baby, you know.
Said that is my baby.
There you go.
Hey, Arifa.
That's my baby.
I put my life on the line for you, so know what you're doing. As you take step day by day, know what you're doing.
How can you say that on a live stream?
Oh.
I put my life on the line for you. They know.
I put my life on the line for you.
I put my life. They say you don't know. I say I know. I believe him. Anything he says, I believe him. So that's it.
Hey, ó ní òun put life òun on the line for him.
Arifala Jokunde Alagabwa.
Hey,
You are laughing. You are laughing. You are laughing,
I
Ah, love my
right?
don hear.
faith.
Ó ti bá ara card.
Love my faith.
You are laughing.
Because, you know, that is the way it is. Love my faith, you know.
Love by faith. Ó ti bá
Somebody say you are a wise man. Arifala Jokunde is a wise man. You heard that?
Don't mind them now. They are only hyping Arifa.
ìyàwó ẹ̀ náà dẹ̀ ní understanding, ó mọ̀ pé business làwọn ń ṣe.
I'm not wise. I am not intelligent. I'm only trying to. That's my baby.
Ó ti bá fi gbogbo goal ẹ̀ síbẹ̀.
It's my life.
Now you can close.
Thank you so very much.
You're welcome.
I really appreciate you and I love you more. Thank you.
Ó o.
I love you too. Good night.
Ah ah.
All right.
Let me go back to work.
You better go now.
Ìyàwó yẹn ní understanding o, ọmọ ọlọ́mọ.
You see, this is it. I appreciate everyone and I loved everyone so much.
As much as they pay me back with love, I appreciate the whole world.
Ó lóun love àwọn love ẹ̀ mọ́ nítorí coins yìí náà.
I am myself, like I said, I will never betray this move for anything, not even material stuff. I will never betray the move for anything.
Dey play.
I believe one thing.
Ah, ní fine life.
Ojibola, thank you so very much.
Ṣáà má jalè mọ́, má ṣe ké ṣáájò mọ́. Ẹ́ ọtí ẹ kò behave rẹ̀.
Sorry, guys.
Arifa, please, I want to say something so that I can drop. I want to go to bed. Please, I want to beg you one thing. Please, I beg you in the name of God.
Kí tún ní báyìí wọ́n.
You are a man of your own. You are a man of your words. Please, many, many mothers and fathers have talked to you, advised you. Please, just do the needful. You understand?
Do you need to force him to apologize?
Just like you said, many fathers, mothers, brothers, uncles, sisters, everyone has talked to me and advised me. And like I said, one of us cannot be smarter than all of us. Not even somebody like Arifa. I am nobody, and I will never portray myself as one bigger person. No, I'm always myself. And I will always try as much as possible to be humble as much as possible. I really appreciate everybody, Mommy One with God, Mommy Elizabeth, everybody, light on everybody around the world.
We love you, Arifa. We love you.
I really appreciate you.
We are feeling bad. We love you so much.
I really appreciate you all.
Kò yá dá lóhùn.
Whichever way the lovers felt, Arifa, you've
We love you, kò yá dá lóhùn.
Kò sọ pé we love you, ó ní we love you, we love you, we love you.
offended us. Whichever way the lovers felt, Arifa, you've offended us.
Ó ti fẹ́ bẹ̀bẹ̀ o.
I think all I need to say is, I'm sorry, but I mean no harm.
Ọ̀fẹ́ offended.
I've never harmed anyone on this move, and I will never. I've not went privately to beg money on anybody. I don't know, maybe I will do that tomorrow anyway, because I will say, they don't drag me on top of my Kumado. It's a joke. I have never called Daddy Mohbad privately to seek for any kind of fund from him, and I will never. So, this fake narrative flying ups and down, I think it's high time we need to put an end to it.
How do you now get the 200? But you say Baba send money to you now. Ah, ẹ má dà mí lórí irú o.
So I appreciate you all, and that is my stand. That is my stand.
But bàbá náà bò ó.
That is my stand. Justice for Mohbad still remain firm. I, Arifa Lajogun, I still remain myself uncompromised.
Tó gbọ́ nǹkan tó sọ, to six, to six,
Arifa.
You will see boy máa kà mú kíní yẹn tán bá bring it to book.
Everyone that has showed love today, I love you all. Everyone that comes on the panel, a boy, Onile, everybody. How many names will I start mentioning? I really appreciate you all.
Ó pé Gùrẹ́sì àti Báyọ̀.
May God continue to be with you, and may God continue to bless your household. So thank you so very much. I, Arifa Lajogun Modagba, I
Eléyìí tó ti rí pé wọn ò fẹ́ máa fóun lówó mọ́.
my loyalty
Bàbá nìkan ló fẹ́ fún lówó. Ó yà fẹ́ maintain everybody.
but you understand?
He's gonna keep everybody around him.
And I still remain with Mo till we get the justice. So thank you all. Thank you so very much. If I can go this far, as far as leaving my comfort zone, running up and down because of Mohbad, I think we can always sit back and relax and think it's not so easy. It's not so easy.
Ọ̀gbẹ́ni iṣẹ́ owó ẹ̀ ló ń ṣe jọ̀dẹ̀ náwó Lady ADC. It's not so easy kọ́. It's not so easy ni. Kí ni káwa wá sọ? Orí ẹ̀ dànù.
How can you compare 42 and 36?
Tan 42.
Arifa deserve more respect. Even Bayo.
Who is 36?
That's why Bayo jumped up because he knew where I was going. This Bayo of a boy is not up to 40. It's not even up to Arifa's age.
No. It's gonna be
Yes.
40. He did.
40.
We saw his picture now on his profile. He did 40 about
Supreme.
If I'm right, was it this Bayo that scattered the Abuja protest where I am
He's gonna be 41.
Yes, yes.
Ikade and Chiama went?
41 ni.
Oh yeah, Osama bin Laden son.
Yes, he's the one.
Arifa jùlọ.
Osama bin Laden son. Don't you see him looking like Osama bin Laden?
Age mate náà ni gbogbo age 40 40 yẹn náà, age mate náà lè máa pè.
Tolo tolo neck.
Wọn ò jẹ́ kí Gbótìjà sọ̀rọ̀.
And talking as if he knows everything.
Àwọn èèyàn máa ń purọ́. Ó dẹ̀ pé Báyọ̀ ní 36 36 kọ́ 36 ni.
In fact, I am going to tag him, his picture and Daddy York's picture where they look like imbeciles.
Yeah, age group náà ni, they are in their 40s, 40s, age group ni.
Tolo tolo neck.
Bàbá yẹn máa ṣe 41, Arifa lòun 42. So Daddy York náà, irú age yẹn náà ló máa wà.
Oh God.
So set ni gbogbo wọn.
Bayo don enter with me anywhere he see me, make e dey run. That's it for him.
Set ni gbogbo wọn.
The moment he heard that Susie is on the platform on Arifa, he was actually in another platform, oh, dropped and he came.
Àwọn ọkùnrin yẹn gan pàápàá, àfi sùúrù.
Ah, yeah.
Ṣé ká máa sọ̀rọ̀ tiwa ni àbẹ́ fẹ́ gbọ́ bọ́ ṣe bú èbú?
Jealousy, jealousy ló máa pa wọ́n.
We are in this fight together. They will see something.
More than something, oh. They will hear. They will hear
They go hear twem. Next time when they see us,
Then go feel am. How does it go? Then go feel am.
anywhere they see us, they say, "Those women, please leave them alone."
They are crying. They said that I have the key of the inquest in my house.
That alone is peppering them that Ada Universe is the one delaying the inquest.
Let the inquest be delayed so that we'll get right justice, not for them to walk
No inquest.
Abi, whoever that is tired should leave the platform. Should leave justice for Mohbad.
I wonder. Oh.
Na their papa justice we go leave am. Na we and them, if we cannot leave the justice for Joseph Aloba, na Bayo we go leave am for. Abi vengeance.
He himself need justice for his neck.
Baba need justice.
And Supreme, see the way they were telling you that, oh, you are dragging, you like dragging Baba, you like this.
Yeah.
I was okay, yeah, these people.
I don't even drag Baba. I'm not drag Baba. I just
Yeah, because they don't want to hear the truth is bitter. All what Baba is doing is being corrected.
Truth is bitter. They will not sleep tonight. They are not going to sleep tonight. All those people, they're not going to sleep tonight.
No, Bayo is a monitoring spirit.
Because
He'll be. Omo Ikorodu, how are you? Good evening. How are you? Omo Ikorodu, this is the anti-justice injustice platform. Oh.
Ah,
But if they see you here, they will drag you tomorrow.
He miss road. Nah. Anti-justice platform.
Omo Ikorodu, they give Aloba chop. Oh. Ah, if they give and chop well, well, oh.
Ah. Omo Ikorodu na rubber boy now. Na him be protector.
Omo Ikorodu na truth sayer now. Ah.
Ah, na him dey protect Aloba for Ikorodu.
No, that one na, no, that one Owó ni Kókó and Perkins na them be Omo Baba Mohbad.
Perkins, when they do ha, ha, Perkins go run. Then they do ha. You can run.
Perkins that did not lose his son, that said his son died. He thought they were going to open GoFundMe for him too.
If anybody tell me Thunder Fire will abandon Perkins, I will say, hey, They try, all of them. They try.
I mean, in all fairness, people move on. We might not be together forever. I don't know.
Yeah. Because Thunder really try for him. You know?
I'm a watching call. We are the anti-justice now. This is so funny.
That's so funny. You know?
Bayo say, Arifa, I'm disappointed in you. Eh? You have Susie come up here. Yeah?
To me, they are Supreme.
Oh my God.
They are screaming you.
Oh my God.
They are streaming me.
Yeah.
Oh, that who is streaming? Arifa?
No. MFL. What's his name?
Oh, MFM. Oh yeah, well, okay. I was going to change my topic and start talking about Arifa if they are streaming me. Everything.
No, Arifa ti close it.
Arifa is going to sleep.
No, it's still there. Eh? It's still there.
Bayo, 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 Bayo,
Arifa did not do well. Arifa, if they say we cannot go and abuse somebody, how can they go and be abusing us? And Arifa was listening.
Lying on top of our head.
Double standard. Rubbish. Anyway, MFM, kí lẹ fẹ́ gbọ́? Ask your questions. I can answer any questions for you. I have the key of the inquest. As e dey sweet me, e dey pain them. As e dey pain them, omo e dey sweet me. Chayo.
The inquest is going to be open when we say open, not now.
Not this year anymore, as is now.
Not this year anymore. We'll see February of next year.
After Valentine, we open it.
Yes, so.
So everybody.
Then we come back again with another Glasgow. We're not going to end Mohbad's case like that. No.
That woman was asking, so she has Arifa's number. What the fuck does she think she is?
Ah, that's the height of it now. The hypocrisy for me. That's the height of it. So Arifa don't have any rights to give his number out. And that's one of the painful things I don't like. You know? Hey, I never see.
I never see. Oh, owó ni kó ọmọ Ìkòròdú is coming up. Ọmọ Ìkòròdú ọwọ́ yín dà, ẹ jẹ́ ká rọ́wọ́ yín. Ìkòròdú ọwọ́ yín dà.
We are not going to sleep.
Ọyọ́ ọmọ Ìkòròdú wọn.
My mommy.
Hello.
My mommy. Good evening, my good morning, ma. Good morning, ma.
Good morning to you too.
Mommy, don't fear about those people about say whether I be the see for here, they go say that any place where they be say that they fight for Mohbad, na him me I dey. Me I no fight for anybody. E no concern me whether they cause anybody, no concern me. If you do as in anything Mohbad, if you dey for Mohbad back, me sef I dey.
Because here we are speaking Mohbad. We are not here. Baba Mohbad ló sọ máa nù. Ah, ah, Baba Mohbad. No, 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 no.
Ẹ jọ ṣé bàbá yẹn now dem dey say baba dey cry, baba no dey go party. Why wey be say baba no dey wear that agbada wey go party?
Baba dey cry? Bàbá yín, ẹ má jẹ́ sọ̀rọ̀ bàbá yín lálẹ́ yìí o. Bàbá wo ló ń cry? You know wetin?
If baba wan come court now, e go dey wear jalamia, e go dey wear sele this thing come. But if you wan go party now, e go wear coat, e go wear coat, e go wear.
Go wear better suit. Go wear suit.
E be like dem dey whine us.
Wear Wear Baba Riga.
Baba Ajasco.
Who are they deceiving? They are deceiving themselves. Yeah.
They are deceiving themselves, not me o.
Oh.
These people, they just dey whine us.
They just dey whine us, telling Arifa not to bring people up from the other team. Which other team?
Hello.
And the people that beat Baba.
Ilé tó gbà mo ti kọ́kọ́ wá gbà.
The most
Annoying ọmọ, ṣé owó ni kókó mọ̀wé kà ní? Owó ni kókó sẹ́yìn.
Lady Harris, you see, the most annoying part of this, they are rubbish. For 1 year plus now, this group of people, can they give us one thing they have achieved in this cause of this justice for Mohbad?
They have achieved a lot, a lot. It's underground. It's underground. Everything they have Today.
Àwọn
Aries, you see, let me tell you, somebody told me today that they already transfer all the money in the GoFundMe to a different account. There is no single money there anymore.
It's been over 2 months now or a month we did that.
Yeah, they already transferred the money. Nothing is there anymore. And again, I was told they need to come and give us accountability. This autopsy and toxicology was sponsored by Brekete. So they need to tell us, is it Brekete that give them that 30 million to do the autopsy and toxicology, or is it the money that people have donated to the GoFundMe? If it's Brekete is the one that give them money for the autopsy and the toxicology, then we need to know where is the GoFundMe account, because the reason of why they put out that GoFundMe is three things: for Mohbad's burial, for autopsy, and lawyer. Okay? So we the public, if they cannot give a cogent reason where that money was moved to, then we had to have them report to the American government, because you cannot open a GoFundMe for something that you lie to GoFundMe that this is what you want to do with the money, and at the end of the day you don't do it. So explanation need to be given. You see, the way this thing is going, both home and abroad, I believe a lot of people is going to answer a lot of questions. I pray people don't end up in jail. That's my prayer. Because Brekete himself, we are deceived by Brekete. I'm not happy with Brekete because what happened early this morning between Brekete and Guresi is obviously clearly that Brekete is not following up the case. He's just waiting for a feedback from these people. You know, he's not following the case, he's not doing anything. So why will you come up and deceive public and say, oh, you are going to be in this fight for us? You make sure Mohbad get justice, and at the end of the day, you back out, you know, giving that people hope that you are going to do something. When we are clamoring for our for independent DNA, he stopped people. He said,
Susie, sorry to interrupt you. They upset Brekete. That is why he back off.
No, Brekete has no any excuse. He has no any excuse. If Brekete really want to fight this fight, it's a foundation. It's like what is happening to Ada now. Ada is a foundation that is determined to fight this fight. Okay? So, Brekete is a very, very big entity, known home and abroad. If truly he want to pick up this fight and fight, who is Baba Mohbad or who is Mr. Muyiwa to stop him? No, he came up and deceived us. He used to gain a lot of platform and gain a lot of follower, and that follower put a lot of money in his pocket. So there's nothing he can tell me. Then today, after 1 year, he's calling one man standing. According to him, he said Guresi is one man standing. As far as I'm concerned, Guresi is one man destruction. He's destroying this justice for Mohbad. So why would Brekete call him one man standing? What is Brekete? What is Guresi doing to deserve Brekete calling him one man standing? That's the question I'm asking. Brekete is not following the case. He lied to us. He used his platform to lie to us, the public, giving people false hope that is in this case. He has nothing to do with Baba. Nobody should blame Baba Mohbad. Like, I don't want to do it.
He lied to us?
I don't know if he really lied to us, but or they lied to him and he got upset. They lied to Brekete, and Brekete got upset. And I will tell you what happened. I think I told you before. When Grace went there and they told them what happened, and Brekete said a lot, called a lawyer to go and rescue or go and stand for Arifa, Veron, and the rest of them in jail, and Binti. What they told that lawyer was, oh, they are being oppressed by Oba Elegushi. That they are being oppressed by Oba Elegushi, and they don't, and their justice fighter, Elegushi does not want justice fighter. So that is what they said to the lawyer. But when they got there, when they showed them all the evidences that these people have, that they have against them, how they have been defaming and lying against the king. And the lawyer went back to give feedback to Brekete. He was upset. So Fumisco is correct. Elegushi and Brekete was upset that they lied to him. If he had known that those people were actually lying against the king, he wouldn't have sent anybody from him. That's what happened.
But that has nothing to do with fighting for Mohbad.
And then he also said,
That should not stop him fighting for justice for Mohbad.
well, my own opinion, it will.
No, no, yeah.
It will. My own opinion, because to me, it's deceptive. I don't like people that tells me lies either.
No, you can deal with that and avoid helping Arifa to get out, but not just avoiding the justice for Mohbad that brought you into the case.
One lie, I don't like. It wasn't Arifa that lied to him. Susan, you cannot.
That's not a put excuse on him.
No, Susan, wait. Susan, wait.
No.
No, Susan, wait now. You cannot.
Mm-hmm.
It wasn't Arifa that went to Brekete.
Mm-hmm.
If you come to me, you come to me for something. Now, or let me put it the other way. If I come to you for something, as let me say I come to you that I need $1,000 for something, just hypothetically speaking. You now give me your credit card. I say, ah, Sister Victoria, what do you want to do with 1,000? Oh, there's no food in the house. Ah, oh, my kids have not eaten all through the week. Oh yeah, I don't have cash, but here is my credit card. Go and spend 1,000 from the store. You now hand me over your $1,000, 1,000, your credit card. And I now took the credit card to go and shop for alcohol. And when you saw your receipt, when you see your receipt, I now came back, I gave you a credit card, you see the receipt. You now saw that the receipt, I spent more than $1,000. Two, I spent it on unnecessary thing. I bought cigar, I bought ogogoro, I bought palm wine, I bought alcohol. You will be upset. Now, if you have another favor to do, to do to me or for me, you will decline. You will. I don't want us to always be emotional. I want us to always analyze it critically. If you have another favor, hold on, let me finish my thoughts.
Sister,
Let me finish.
no, it's not emotional. No.
If you let me choose it this way. If I were to be in that position and that person that I gave my credit card to and I expected you to use the credit card to buy grocery, cereal, baby milk, this and that, and put in the house, but rather you use it for alcohol, cigarettes, drugs, colos, and all of those things, I might not say anything. I will not say anything. If you now need another favor, I definitely will not do it. I
It. Fumisco, right or wrong? I'm not bringing it back. They don't get it.
Yes, ma, you are right.
I will not do it.
Yeah.
Shey, somebody, everybody is working for money now. I will not do it. And this is what happened, and that is why Brekete was angry. They were not completely honest with him.
Even there was a time Brekete didn't expect Baba, and that day Baba went to Brekete. I was like, uh-uh, Baba Mohbad, what are you doing here?
I know. Because at that time, Brekete already gave up on them. And we were always, Paparano was saying it, I was always saying it, that Brekete has removed his hands from this case, Brekete. So they wanted to prove us wrong and show off. So Baba now went. Brekete was shocked to see him. I said, "Baba Mohbad, what are you doing here?" Jokingly, and you know, he wasn't expecting them. But they don't want to tell, the problem is they don't want to tell the public the truth.
And they don't want to accept that Brekete has left the case.
Last, last, wọ́n máa accept náà ni.
Wọ́n ṣì ń fi yẹn deceive àwọn èèyàn.
Brekete has hands off tipẹ́ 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 tipẹ́. In fact, you want to know the truth? You want to know the truth when Brekete has hands off? Tí kò sọ fún wọn. You want me to tell you the truth? The first time Baba went to Brekete, you remember one time Baba now left Brekete, came to Lagos.
Yeah.
And Brekete got to the studio, he was looking for Baba. You remember?
Yeah. And he said he went to see his doctor.
That was when Brekete hands off. Because how can you just disappear? How can you just disappear and not tell anybody? You understand what I mean? Somebody came to visit you, or maybe staying with you for 1 week or 2 weeks or 1 week, and they just left. Kò dágbére, kò ṣe anything. Was Lagata and Gracie paid for his flight to come back? I don't know. I don't know. I don't know who paid for that flight.
Waste of money.
I don't know who paid for the flight. But I know it's not the lady that paid for the flight to Brekete. But I don't know who paid for the flight back to Lagos. You know, I mean, that bere is courtesy. That was when Brekete already gave up on them. But every other thing Brekete did afterwards was just a shame of the showbiz.
Can Lagata or Gracie, can they ever pay for anything? Lie, lie, no go happen.
The showbiz.
Ah, wow.
Listen, you have to be truthful. I always say it here.
Àfi tó bá tún máa gbà
The only person that can ascend onto the throne of grace is the one with a clean hands and a pure heart.
bàbá wọn lórí ni.
Ẹ lè fi irọ́ fi gba justice. Ẹ lè fi irọ́ fi gba justice. Kò possible. Ẹ lè fi irọ́. $2,600 to $3,600 ni mo rà. Mi ò lè change ẹ̀ ń sìn tí n bá tà á sìn mo máa lose ni. I bought it 3,600. It's now up 2,600. I cannot sell it. I sell it, I will lose $1,000 by share. No, let me respond to this. No, I cannot. So,
Supreme, what me I want to ask so, don't say I'm going back again. Oh. If I've asked this on Paparano's platform this yesterday afternoon.
If Wunmi's son that we claim to be Mohbad's son came out positive, so what next?
Nothing.
How will you know? How will we know? As Baba has said before, tí n bá mọ tí bá tí nípa àlè ló pa Mohbad, tó bá ṣe DNA test lòun máa mọ ẹni tó pa Mohbad.
Ẹ tá bá dẹ̀ ṣe DNA test, kò sọ pé tóun bá tí Mohbad, tí ọmọ Mohbad bá kí ń ṣe ọmọ Mohbad, àbí tí Liam bá kí ń ṣe ọmọ Mohbad, then òun gbà lòun máa tó sọ ẹni tó pa Mohbad. Ṣèbí tó bá ṣe é ni.
Yeah, so what I'm saying is that when they do the DNA test now and it comes positive, how will Baba Mohbad know who killed? Ṣé ó máa confess fún wa àbó ti mọ̀ already pé èèyàn báyìí and he's keeping it on his own?
Okay, let's analyze that statement. If you do, let me say, if you do DNA, I will be able to tell you what killed Mohbad. That's what he said. Abi?
Yeah.
When you do the DNA, we will now say, yeah, she has done the DNA. Tell us who killed Mohbad.
Okay.
Abi? Kó dìgbà náà, because me, I don't know his mind. I don't know bí tán ti lọ wo nǹkan tán ti sọ pé nǹkan báyìí báyìí. I don't know. But I think he knows who killed his son.
Okay.
I think he knows who killed his son.